Yìí o, because mi ò mọ ìdí tó ṣe parọ́ mọ́ àwọn ìyá yìí. Máa send voice note yẹn sí ìyá yìí, sí grandma, ìgbà tí ó ti débi tó dé yìí sí, máa send voice note yẹn sí mummy. Ó sọ yí pé òun lòun ṣe hero tour fún àwọn people yẹn, òun àti ọkọ ẹ̀, mummy àti daddy. Ah, ṣùgbọ́n mo jẹ́ ẹ̀dá kan tó yẹ pé mi kì í tẹ́ńbẹ́lẹ́ ènìyàn. Kò sí ìyẹn yín sìn. Mo jẹ́ ẹ̀dá kan, ẹ gbọ́ mi dáadáa, mo ò fẹ́ mọ bó o ṣe jẹ́, mo máa fún ẹ ní respect pa ni. Ẹ̀dá kan tọ́lọ̀ ń ṣe mí nìyẹn. Mi mọ reason why tí máa ṣe ń ṣe bẹ́ẹ̀. Tèmi gan mi ò understand ẹ̀. Mi ò mọ̀ bóyá olówó ni ẹ o àbí tálákà ni, ṣùgbọ́n máa fún ẹ ní respect bíi pé ojú bó ṣe wà yẹn lọ. Bí èmi ṣe máa ń ṣe life mi nìyẹn, whether Facebook or outside my life, máa fún yàn ní respect gan. Ṣó ti yẹ yín sí? Ọ̀rọ̀ tó sọ yẹn, ó fẹ́ bóyá ó fẹ́ kí n downgrade wọn ni o, bóyá kò fẹ́ kí n pọ́n wọn lé ni o, mi ò understand. But nítorí pé ìwà mi kan nìyẹn, ìwà mi gangan ni kí n máa pọ́nyàn lé. Ṣé mo èmi ti jẹ́ ọlọ́jà látọmọdún 10. Ẹni tí ò bá sáré wọnú business, tó ti yẹ yín sí, tí ò ń ṣe survivor tó wọnú business, tó jẹ́ yí pé láti ilẹ̀ ló ti ń ṣe business, ó máa máa ní respect fún àwọn customer ẹ̀, ó máa máa ní respect fún everybody, ó máa máa ṣe wọ́n dáadáa. Ṣùgbọ́n tẹ́tí rí àwọn tó yẹ pé wọ́n sáré wọ ọbẹ̀ nítorí pé kán lè rí nǹkan jẹ, wọ́n máa ń downgrade àwọn customer, wọ́n máa wò ẹ́ báyìí. Ẹni tí wọ́n dẹ̀ wò gangan ló gbé dání. Ṣé ti yẹ yín? Àwa tá a ti wọ̀ nínú business gangan, amẹni tó gbé dání, amẹni tí ò gbé dání. Ẹni tó make inú mouse kọ́ ló gbé dání o. Ẹni tí ò kì í sọ̀rọ̀, ẹni tẹ́ ń wò bíi pé ah, àkísà màlélẹ́ ìwọ̀sọ̀ òun, òun gangan ló gbé dání. Torí ẹni tó lówó kò bìkítà nínú gbogbo nǹkan ohun ayé, because ó lówó lọ́wọ́. Ṣé ní sí ẹni tí ò ní rárá, òun ló máa ń pariwo. Òun ni Lizzy Anjorin, kò ní nǹkan kan. Kò tí yẹn sìn. Ó ní ṣé mo ọ̀hún kí lorúkọ ẹ̀? Ah, Ọlọ́run wa gbọ́, ó dẹ̀ jẹ́ kí n máa sọ gbogbo ọ̀rọ̀ yìí. Ah, tí mo ṣe like ẹ̀ tó lórí burúkú ni Ọlọ́run. Ó ti rí ọ̀nà tó gbé mi gbà yìí, máa ba ayé ẹ̀ jẹ́ gan. Ọlọ́run, pé mo tiẹ̀ prepare fún ẹ rárá, ó ti prepare fún mi, ayé ẹ̀ máa bàjẹ́. Òye ìyá èmi ni máa ń fìyàn lẹ̀. Òye ẹ̀, mo máa fi ẹ́ lẹ̀ tí bá ti rí i pé wàhálà ẹ̀ ti pọ̀ jù, máa fi ẹ́ lẹ̀. Mi ní fẹ́ ká jà. Pé o tiẹ̀ kọ́kọ́ wá fún mi, o ti mí nìmìnì, ayé ẹ̀ máa bàjẹ́. Lizzy, Ọlọ́run mo fi ṣẹlẹ́rìí, máa make sure pé ò sí lórí social media mọ́. Ni mo sọ bẹ́ẹ̀ fún ìyá ẹ̀. Àwọn nǹkan tí mò ń kúkú fún ẹ, tó bá ti jiná, ṣó ti rí àwọn ọ̀tá ẹ̀ gangan wà láìta lọ, wọ́n máa bẹ́ẹ̀ ké. Àwọn tó sọ pé àwọn wà lẹ́yìn ẹ̀, wọ́n á bẹ́ẹ̀ sunkún. Ọlọ́run, by the time bá finish ẹ̀ tán, kò tí ìyá ń sìn yẹn. Sáré sọ̀rọ̀ màmá ẹ̀, má jẹ́ ń sọ̀rọ̀ jù. Ṣé kò yé ìyá ẹ̀? O ò lẹ́ anybody. Wàláì, gbogbo nǹkan tá à ń ṣe fún ẹ pátápátá, wọ́n bẹ collect ẹ̀ lẹ́ni. Kò yé ìyá ẹ̀. Ìyá ò ní nǹkan kan lórí social media yìí. Ayé ìyá ẹ̀ máa padà síbi tó ti ń bọ̀ the time tí bá finish pẹ̀lú ẹ̀. But me, I don't talk, I go go silent. Kò yé ìyá ẹ̀. So ẹ mọ gbà tí òun àti màmá ìtàn lọ sí Abuja. Ah, lórí burúkú ni. Ó lóun lòun sanwó ticket màmá yẹn, òun lòun sanwó ẹ̀. Mo ní àwọn ò lè sanwó wọn fún àwọn, kí ló dé? Ó ṣàmọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, nǹkan kan àtú voice note yẹn wà ó, àtún jí sí. Mo tún bínú pé báwo ni màmá yìí ṣe máa jẹ́ kó máa waste owó? Báwo ló ṣe máa ṣe báyìí? Ó ní à, ó ṣáà sọ gbogbo ọ̀rọ̀ yẹn. Ṣó ti yé yín? Mo ṣàwòye pé èèyàn tèmi ni Lizzy náà. Ṣé kò yé yín sìn? Despite pé màmá yìí bó ṣe nice sí mi tó, mo tún wà lẹ́yìn ẹ̀ náà ni pé báwo ló ṣe máa jẹ́ kó máa waste owó? Báwo ló ṣe máa ṣé wọ́n lọ ń dúró dè láti máa sanwó ticket wọn lọ sí Àbújá ni? Not knowing pé màmá yìí gangan fún ara ẹ̀. Ah, Jésù, Jésù! Ẹ̀yin èèyàn, ẹ rọra o, ẹ rọra. Ṣó ti yé yín sìn? Ah, ẹ ṣáà rọra ṣá, ẹ ṣáà mọ bí ẹ ṣe máa máa ṣe. Ẹ kàn má máa wo èèyàn láti tẹ ojú ẹ̀ pa. Ó ṣeé ṣe kó jẹ́ pé òun gangan ló máa gbé ẹ sọ́wọ́ sókè o. Ṣé kò yẹ ń sìn? Ọ̀dọ̀ ẹni tó rò bí ó máa ti là, ọ̀dọ̀ ẹ̀kọ́ ló máa ti là ọ́. Ṣé kò yẹ yín sìn? Ọ̀dọ̀ ẹ̀kọ́ ló máa ti là ọ́. Christiana Olúwa something something. Ah, Christiana yẹn wo orúkọ ẹ̀. Happy New Year. You know I still love you, you know I love you. Christiana Olúwakẹ́mi, mo fẹ́ mọ nǹkan tó ń ṣe. Ṣó ti yẹ ń sìn? Mo fẹ́ mọ nǹkan tó ń ṣe because you are my you know I love you.
Mo love ẹ gan. Ṣé ti yẹ? I love you. Ṣé kò yẹ ń sìn? Mo mọ reason why tó ṣe kú o. Tó ti yẹ yọ àti fún mi. You know I love both of you. You know mi lè ṣe fún. I want to know what you are doing. Kí ló ń ṣe ń sìn? Iṣẹ́ wo ló ń ṣe? Kí ló ń tà? I want to support you. Yeah, Christiana, you know I will always love you because you are a kind of person that I like. You understand, Christiana? I love you. I don't hate you. You see that pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ ṣe náà tí wàá ti fún mi ṣe, ṣó ti yẹ? Mi bínú sí yín because mi ò ń bínú síyàn. Mo ń bínú síyàn. Àfi Lizzy tó bínú sí yín. So mo ò ní lè bínú mi bínú sí yín. Deep down inside of me, I'm not angry with you because mi ò ń bínú síyàn. Mi rí nǹkan téèyàn bá ṣe, mi ò kí ń rí. Do you understand? But ìgbà tí Lizzy ti bínú sí yín, mi ní lè súnmọ́ yín. Ó ti yé yín sìn. So that was the reason why. Feel free to me. I didn't block you on my WhatsApp. Ó ti yẹ, Christiana? I didn't block you on my WhatsApp. Come back to me. I love you. You know that. Okay? And I will always love you. Ó ṣe mí. Ó ti yẹ ń sìn. Lizzy ló ń bínú sí yín. Èmi ò dẹ̀ mọ reason why tó ṣe ń bínú, torí owó. Kí lówó lé ayé tí wọ́n bá ní? Kò sí paper lásán. Is ordinary paper. Ordinary paper lówó. Christiana, you know I love you. Christiana Emmanuel Olúwakẹ́mi, I will always love you. You understand? I want to know what you are doing. Fẹ́ mọ̀ nǹkan tó ń ṣe. You understand? Yẹn wo nǹkan tí mo lè ṣe fún ẹ. I love you and I will always love you. I will never hate you. Ti yẹ ń sìn because èmi mo kó yín wá. Ó ti yẹ yín sìn and nǹkan ń bí mi nínú. We disagree or agree to disagree. Mi you understand mo ṣe máa ń sọ òyìnbó yẹn. We agree to disagree. Do you understand? So òun like kó máa bínú sáwọn nǹkan tí ò make sense. Ẹ fẹ́ ra ticket and so what? Ó ti ń sáré bínú. Tó bá take it easy, èmi àti ẹ̀ a lè jọ fún yín lówó ticket yẹn, which is fine. Kò mean anything because you guys are working for her. So tó bá wọ̀n yín lọ́wọ́, it does not mean nothing. But she's not seeing it where I'm seeing it. Báwo ni ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ fún, báwo lẹ ṣe máa sọ pé ó fún yín lówó pé kẹ́ lọ pààyàn? Mi ò understand the logic. Mi ò understand. Later ni mo mọ̀ pé it's just an excuse má ti láti má máa fún yín lówó. Mo kọ̀ wípé wúwo òṣìwò lè àwọn ọmọ tó ń ṣiṣẹ́ fún ẹ, báwo ló ṣe máa sọ pé wọ́n á lọ sọ́ńtà pé ó fún àwọn olówó pé káwọn lọ pààyàn? Kò yé mi. That's why I keep giving you guys pé ẹ ṣáà lè sọ pé mi fún yín lówó kẹlẹ̀ pààyàn. So later, àgbà tèmi àti òsín mo understand pé excuse tó máa ń give nìyẹn láti má fún yàn lówó. Do you understand? Mi kọ́kọ́ get ẹ̀ tẹ́lẹ̀, mo pé àwọn tó ń ṣiṣẹ́ fún ẹ, báwo ló ṣe máa sọ pé o fún àwọn olówó káwọn lọ pààyàn? Because mi kọ̀ wípé jẹ́ kémi máa fún yín lówó lọ jàre. Mi understand Yorùbá yẹn, kò get ẹ̀. Àrí kan nínú yín náà lájọ tí mo ti ń fún yàn lówó, ta ló bọ́ síta tó sọ pé mo fóun lówó pé kóun lọ pààyàn? Aṣàrí chat èmi àti ẹ̀. So nísìnyí mo understand pé excuse tó ń give yín, tó ń give nìyẹn, ló má bàa fún yín ní nothing. She doesn't want to do. And ẹ̀yin ọmọ yìí, ẹ need the data. You need data. Ó máa jókòó pa sórí show 5 hours. Báwo lẹ ṣe fẹ́ rí data láti lè sustain? Báwo lè àwọn èèyàn ṣe máa wò ó? That is the only thing tí mo ṣe. Tá bá sọ pé kò fún wọn lówó, àwọn sọ pé ẹ ọ máa sọ fún ẹ pé owó yóò fẹ́ fi pààyàn. Báwo lèmi ṣe máa lè sọ fẹ́yìn nǹkan tó ń sọ fún èmi? So mi ò fẹ́ kẹ́ rí bí olórí burúkú ẹ̀dá. Ó dẹ̀ ti ṣorí burúkú ẹ̀ náà nìyẹn. Máa give it to her tó máa gbà sí, máa fún jẹ gan. Ẹ jẹ́ ká gbọ́ mọ́mì, ẹ jẹ́ ká gbọ́ ọmọ mi Christiana Olúwakẹ́mi. I love you and I will forever love you. Ṣé kò yẹ? You know I love you and I will continue to love you. Okay, let me know what you are still doing. Ṣó ṣe ń ṣe business adìyẹ yẹn? I need to know. Ó ti yẹ. Mo fi pé mo dá ẹ ní business kan tó sọ pé ó fẹ́ ṣe ńgbà kan. Ṣó ṣe ń continue business tí mo sọ pé kó máa ṣe yẹn? Ó ṣe ń ṣe? Let me know if you are still on it. Let me know. If not, let me know what you are doing. You need to be doing something, okay? Ọlọ́run á wà pẹ̀lú ẹ.
Èmi ṣe kábíyèsí rẹ̀, ọba ńlá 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 ńlá, ọba tó gbàdọ̀balẹ̀ ọba, ọba tó gbàdọ̀balẹ̀ ọba, ọba tó gbàdọ̀balẹ̀ àwọn ọba, ọba àwọn aṣíwájú. Èmi ṣe kábíyèsí rẹ̀, ọba president, ọba governor, ọba senator, ọba gbogbo àgbáyé, ọba àwọn ọba.
Màámi, ọba Ẹ fún yẹ ẹ jẹ.
Ọba ìjòyè, ọba olówó, ọba tálákà.
Ẹ jẹ́ kó mọ̀ pé ìgangan ni ọba sọ̀rọ̀ sọ̀rọ̀ kò ní dá fún ìyá ẹ̀.
Ọba babaláwo, ọba oníṣègùn, ọba gbogbo àjẹ́ ayé, ọba gbogbo àjẹ́ ọ̀run,
Kò ní dá fún ìyá ẹ̀. Kò ní dá fún ìyá ẹ̀. Kò ní dá fún ìyá ẹ̀. Kò ní dá fún ìyá ẹ̀.
Ọba dáhùn ṣe, ọba tó gbàdọ̀ balẹ̀ àwọn ọba.
Kò ní dá fún ìyá ẹ̀.
Kí ni mo wí? Ọba tó gbàdọ̀ balẹ̀ àwọn ọba, àwọn ọba síwájú àtọba ẹ̀yìn, ọba kékeré, ọba tí ò lóríkà àti ẹni ẹ bá bá bá, ọba tó gbàdọ̀ balẹ̀ àwọn ọba, ọba tó gbàdọ̀ balẹ̀ àwọn ọba.
Christiana, you know I love you. I love you, Christiana. You know I love you so much, darling. Yeah, You're still on my WhatsApp.
Èmi ṣe kábíyèsí rẹ, ọba ńlá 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 ńlá, ọba ńlá.
You can still come back to my WhatsApp. I didn't block you.
Kí ló ṣe o? Ó gbé ògo kárí ògo. Kí ni mo wí?
Aládé ògo máa wọlé.
Ẹni kí ló ṣe sẹ́?
Ó gbé ògo kárí ògo.
Ẹ́?
Aládé ògo máa wọlé.
Ẹ́? Ọba ńlá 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 ńlá, ọba ńlá.
Ẹ́ẹ̀, dádì mi àti mọ́mì mi, ẹ fún jẹ́.
Kó
Ẹ fún alákìísà jẹ́ alákìísà.
Aládé ògo.
Alákìísà mi.
Aládé wúrà.
Ọmọ ìyá wèrè.
Aládé ògo.
Ó dùn mọ́ mi kéke.
Aládé ògo.
Ó dùn mọ́ mi báyé ẹ bàjẹ́.
Kí ló kúkú ṣe o? Ó gbé ògo kárí ògo. Èèyà aládé ògo máa wọlé. Ẹ́ Come and see what the Lord has done for me. Hey, gẹ́ngẹ́.
Mo ò síbẹ̀, mo ń ṣe giveaway lọ́wọ́ ni.
Ẹ mo rí ẹ.
I love you too, darling. Come back to my WhatsApp, sweetheart. Mi tó gbà sí.
Come and join me sing hallelujah. Ẹ bá gbọ́ bàtà ìlú kan yẹn.
Jehovah Jireh has done me well.
Come on, come on, come on, come on. Ah, Ọlọ́run.
Come and join me sing hallelujah.
Ṣé rí? Ẹ̀yin èèyàn wa, ẹ káalẹ́, ṣàlàáfíà lẹ wò. Torí ẹ̀ mo ṣe láìpẹ́ orúkọ tí mo jẹ, ọba ńlá lórúkọ mi ń jẹ. Ọba ńlá lọ́lọ́run wa o, lọ́lọ́.
Yes, o, ọba ńlá
Gẹ́gẹ́gẹ́gẹ́ jìgẹ́ jìgẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́ jìgẹ́ jìgẹ́ gbẹ́gbẹ́gbẹ́ gbẹ́gbẹ́gbẹ́ gbẹ́gbẹ́ gbẹ́gbẹ́gbẹ́ gbẹ́. Ah, hey, baby, grandma, grandma, grandma ológo, ológo worldwide, ọba ńlá ni. Inú mi kíní kan máa ń dùn mọ́ mi nú. Anytime I see bloggers, àwọn bloggers, ẹ lọ wo, if you go and check it, anywhere you see my face, whether negative or positive, I'm not joking.
Yes o. Mami.
Àwọn bloggers máa jẹun.
Ẹ bá wa fún ìyá ẹ jẹ.
People will want to see what they want to say.
Ọlọ́run dùn
Wọ́n á fẹ́ see, wọ́n á fẹ́ listen.
Olórí burúkú ni ó ń jealous màmá yìí.
Orúkọ yẹn ni ọba ńlá ni orúkọ ni.
Ó lè.
Ọba ńlá lọ́lọ́run wa, ọba ńlá lọ́lọ́run.
Olórí ibú. Olórí burúkú á lóun taṣọ 3 million, òun taṣọ 4 million. Olórí burúkú. December dé, kò sẹ́ni tó raṣọ lọ́wọ́ wèrè. Ó rí bí mọ́mí ẹ bá lábàá gbogbo pọ́ọ̀sì wèrè jẹ́. Màmá yẹn lọ́kọ̀ wá láti China. Wèrè oní China bus. Lizozo oní China bus.
Èmi bọ́lọ̀ orúkọ ni inú mi máa ń dùn. Orúkọ yẹn is a special name. That's my surname and I love it.
Oh my God.
Oh, Ọlọ́run ṣiṣẹ́ ìyanu nínú ayé wa.
You know I told you, I didn't block you.
Ẹ̀yin èèyàn, ẹ má worry, ẹ má fọ̀. Kí mo sọ fún yín?
I don't block people on my WhatsApp.
Ẹ má fọ̀. Ẹ má fọ̀. Among my peers, I'm so graceful fún un tọ́lọ́run ṣe nínú ayé mi. Mi ì gbọ́dọ̀ kú nísìn, ikú ò gbọ́dọ̀ yá sí. Ká ní mo kú, assuming pé mo tẹ̀ wá kú, má jẹ́ ntàn ẹ̀. Àìmọye pictures, ẹ máa ráwọn oríṣiríṣi fọ́tò. Fọ́tò yìí tójú ẹ̀wọ̀n tójú dàbí ìgbà tí tó dàbí ìgbà táwọn èèyàn ò bá bí yẹn, ojú tó ugly tó, ẹ understand. Fọ́tò yẹn wà. Mo ní fọ́tò birthday, mo ní memorial pictures, mo ní àwọn ètò beautiful, mo ní fọ́tò òde, mo lóríṣiríṣi fọ́tò lẹ́yìn èèyàn lè fi máa dá fún wa ní ká lè Confirm.
Yes o. Yes o. We trust you, mama. Sister mi tó gbá ski, ẹ ká sọ mà. Ẹ ká sọ, ó ti fún Lizzy jẹ, ó fún jẹ, ó fún jẹ.
Ọlọ́run jẹ́ kí n kéde ayé mi at this my age, at 55, going to 50, by mo ti pé 54, by next year I will be 55.
Ó fún jẹ. May God bless you. Ẹ bá wa share video yẹn jọ.
You understand? Let me tell you something. Èmi ti gbé, in fact, mo rí gbé ayé, mo ráyé gbé, mo gbé ayé.
Bẹ́ẹ̀ ni o, òun ò ráyé gbé.
My children are so proud of me.
I am
You understand? And I'm so proud of my children. I'm so proud of my life.
Níbi tí Nàìjíríà gbé wà sí láti 2011, if somebody like me, èmi àtọkọ mi, tọ́lọ́run tó ṣàánú fún wa, tá à ń tẹ̀léra wa káàkiri, ẹ̀yìn tẹ̀léra wa yẹn, tọ́lọ́run fún wa, táwa rí àwọn ọmọ lọ sílùú òyìnbó tínú ah ah ní hard currency, kò easy. Ọmọ mẹ́rin ìlú òyìnbó, san international students. Ah, wàláì, mo ṣiṣẹ́ èmi náà. I'm so proud of myself. Ọlọ́run tí ò jẹ́ kí n sa àwọn ọmọ mi do ní báárà, kí wọ́n máa gbé ẹ lọ party, lọ máa ṣàbò oúnjẹ kiri, àbí kí n ṣe káwọn ọmọ ó yẹ lọ máa gbá bọ́ọ̀lù, lọ jẹun yẹn, wá lọ rú, àbí kankan ẹ̀rọ àwọn iṣẹ́ wèrè bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run tí ò ṣe mí ní fail mother. I'm a mother.
Bẹ́ẹ̀ni o. Yes o.
I'm so proud of myself and I'm proud of my family.
Lizzy is fail.
So proud of my children.
Yes o, Lizzy is not Lizzy is not proud of her mother.
So proud of my life. Ibi tí mo ibi báyìí báyìí bí òun kan máa ní ibi tẹ̀sí mi dé láyé mẹ́mọ̀ pé mo lè débẹ̀ o.
Ee, mo mọ̀ pé I'm too happy.
Mo yàn lógo. At this my age, I thank God for my life.
Ó dùn mọ́ mi gègé.
I thank God, in fact, pé mo tiẹ̀ ní ẹ̀mí kéèyàn kí nǹkan ìtẹ́lọ́rùn láyé.
Ẹ jẹ́ àgbọ́ màmá wa yìí.
Ọlọ́run tí ò ṣe mí ní olójú kòkòrò. Ká ní mo jẹ́ olójú kòkòrò ni, àwọn ọ̀pọ̀lọ́ àti ọ̀pọ̀lọ́ ọ̀dọ̀ tí a ti ṣẹ́gìrì sí somebody like me lára. Ọlọ́run tí ò jẹ́ kí n lọ tójú ràn. Ọlọ́run tó ṣàánú fún mi, Ọlọ́run tó dúró tì mí, Ọlọ́run tó jẹ́ pé wọ́n ṣe ń powó, mò ń rówó mọ́, mo rí owó ná síta. I spent my money. When you say money, I spent my money, my hard earned money. I spent it. I use my money. It is my money. I spend my money. Ẹ jẹ́ sọ pé ní English fún yín bá àti ẹ̀ sọ pé nìkan àti kìíní, at least mo sì dúró gẹ́gẹ́ bí ẹni tí ò kọjá ìyá rẹ̀ láyé. Ah, ọpẹ́ ni mo dúpẹ́ fọlọ́run o ní gbogbo ọ̀nà. Ẹ ṣé ní gbogbo ọ̀nà, ẹ ṣé o bàbá. Tí n bá ní kárẹ̀ Olúwa, ilẹ̀ aṣú ilẹ̀ àmọ́ lórí ayé mi, ilẹ̀ aṣú ilẹ̀ àmọ́ lórí ọkọ, ilẹ̀ aṣú ilẹ̀ àmọ́ lórí àwọn ọmọ tó fún mi, ilẹ̀ aṣú ilẹ̀ àmọ́ lórí ẹbí mi, ilẹ̀ aṣú ilẹ̀ àmọ́ lórí ilé mi, ilẹ̀ aṣú ilẹ̀ àmọ́. Ọlọ́run tí ò jẹ́ sákìrà káàkiri nígbà tí àwọn no forget about it.
I'm telling you.
You can't know me within 2 years. You can't know me because you don't know me. It's not even up to 2 years. Jẹ́jẹ́ mi ni mo jókòó.
Òun ló wá bá yín.
Mi àgbàyà mi débi kan.
Òun ló wá bá yín, mo rántí ń gbà yẹn tó ń gbé yín mọ́ra.
I didn't call anybody. You are the one that called me. Mi ìránṣẹ́ sí yín. Mi ìdẹ̀gbẹ̀rẹ̀ anything lọ́wọ́ anybody.
Òun ló wá bá yín. Òun ló wá bá yín, mo rántí.
Ah, ẹ jọ̀ọ́. Èmi ò béèrè nǹkan lọ́wọ́ yẹn kankan.
Yes o, ó yẹ gbé jáde, ṣé o gbọ́?
Ẹ gbàgbé Mi béèrè nǹkan lọ́wọ́ yẹn. Àjọba.
Mummy ọba ńlá sọ pé àwọn ò tọrọ owó lọ́wọ́ ẹ̀rí olórí ibú. Ìyàwó bíríkìlà, wọ́n láwọn ò tọrọ owó lọ́wọ́ ẹ̀rí. Lizozo, ìyàwó bíríkìlà, wọ́n láwọn ò tọrọ lọ́wọ́ ẹ̀rí. Ṣùgbọ́n olórí burúkú, òun lòun gbé wọn lọ sí Eurotour, òun lòun gbé wọn lọ sí Amẹ́ríkà, òun lòun gbé wọn lọ sí London, òun lòun sanwó ticket. Olóṣì, aláyébàjẹ́, olè, oní fake life.
Máa fira wa pa ni. Fi mí pa kémi náà fi ẹ ọ.
Ẹ fi yàmàyàmá kẹ́ tún fi tajà.
Tó bá ti fi mí pẹ̀lú máa fi ẹ rà. Gbàgbé wèrè.
Ẹ fi tajà, kẹ́ káṣọ sẹ́gbẹ̀ẹ́ báyìí.
Torí ẹ̀ Let me tell you something.
Kẹ́ kó gbogbo báàgì yẹn síta.
Tó máa ní gbogbo confirmer, everything, everything. Torí ẹ̀ mo ṣe ń jẹ́ ọba ní Elizabeth. Mo ní gbogbo ẹ̀ lọ́wọ́. Everything.
Everything.
Màá máa fún ẹ jẹ bó bá ti ń gbé báyìí náà, máa fún ẹ jẹ padà.
Ó máa ẹ fún ìyá ẹ jẹ.
I'm not that kind of person tó lè máa tán àtẹná àtẹ̀ṣe àtẹ̀ká. Wàláì. You don't need anything.
Ẹ fún ìyá ẹ Ayé ẹ ti bàjẹ́.
Àwọn olùrànlọ́wọ́ lọ́kọ́ mà.
Ta ló ìyá ẹ̀ náà ló máa lọ kó mà.
Àwọn olùrànlọ́wọ́ kọ́ mà. You can't send any wo.
Níbọ̀dé.
Look at me. Máa jókòó báyìí. Máa jókòó sí ẹ̀ gidi.
Ẹ máa fún ìyá ẹ jẹ tó máa gbáski. Gbáski líṣọ́ọ̀sì mo wà lẹ́yìn yín.
Aṣọ onílara. Ìkà.
Ìkà ni, kò fẹ́ k'anybody lọ sókè, ó lè ó fẹ́ pa gbogbo èèyàn.
Ìkà. Onílara. So people now
Olórí burúkú, àwọn tó ń ṣe movie, ó fẹ́ kí tiwọn bàjẹ́. Olórí burúkú, tiẹ̀ ò lè da. Elizabeth Anjorin, ọmọ Abiola Siawu, tiẹ̀ ò lè da. Ó ti yẹ, ó fẹ́ kí gbogbo àwọn ọmọ ọlọ́mọ kú, tiẹ̀ ò lè da. Ó ti yẹ, tó bá bí kan rí gan, òun gan àfòsànlẹ̀ á kú dànù. Kò yẹ yẹ, tiẹ̀ ò lè da. Ṣé kò yẹ yà ẹ? Olóṣì, olè, ó ò táṣọ náà.
Ẹsẹ̀ àtapá ló ń tà, kó dẹ̀ torí olórí kó pààyàn, kó ta wọn. Nǹkan tó ń tà nìyẹn. Bí màmá yìí ṣe ń taṣọ ló ṣe ń bí ẹ nínú tiẹ̀ ò lè dá. Ojú ọ̀hún tẹ́yẹ fò láì fi gbàgbàgà kò yẹ. Màmá yẹn jẹ́ kí gbogbo ayé mọ̀ pé China lòun ń lọ, òun ò package kankan, òun ò ṣe package. Ó lè ní ẹ package ló ń ṣe. Ó wá rí i pé gbogbo àṣírí ẹ ti tú. Gbogbo aṣọ lórí burúkú tó ń tà lórí social media, AliExpress ló wà. Ìdúmọ̀tà ló ti ń kó, Ìdúmọ̀tà ló ti ń kó. Olè, olè Ìdúmọ̀tà, Ìdúmọ̀tà ló fi ń kó. Bí Ìyá Àbàdàn ṣe sọ nígbà yẹn náà nìyẹn, téèyàn believe Ìyá Àbàdàn, tá a believe Ìyá Àbàdàn, bó ṣe jealous Ìyá Àbàdàn títí títí náà nìyẹn, tó sọ pé kálùjọ máa lọ ṣọ́ Ìyá Àbàdàn, kọ́ máa lọ ṣọ́ Ìyá Àbàdàn, kan juná sí ṣọ́ọ̀bù ẹ̀. Bó ṣe ṣọ́ woman yẹn títí títí nìyẹn, tẹ́kọ̀ lọ juná sí ṣọ́ọ̀bù ẹ̀, torí pé Ìyá Àbàdàn ní àwọn boys tó máa ń dúró tì, òun ni wọ́n ṣe rí kíní yẹn ṣe ń gbà yẹn, òun náà ṣe rí ṣe. Ẹjọ́ irú ṣọ́ọ̀bù Ìyá Àbàdàn yẹn àti bó ṣe máa ń sọ pé oníṣọ́ọ̀bù nílé ayé ẹ, ṣó yẹ kó máa jealous irú Ìyá Àbàdàn tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọjọ́ ayé ẹ̀? Ìyá Àbàdàn ṣẹ̀ṣẹ̀ ọba ayé lẹ́kọ̀ọ́ ni o. Ó ti wà lẹ́kọ̀ọ́, ó ti pẹ́ gan. Ìyá Àbàdàn ṣẹ̀ṣẹ̀ wá bá ẹ lẹ́kọ̀ọ́ ni. Ṣó yẹ kó tún jealous Ìyá Àbàdàn? Ó ṣe títí títí tí kí lorúkọ woman yìí tí ẹ sábọ̀dù máa ń bá polówó cream? Kí ni mo tiẹ̀ fẹ́ forúkọ ẹ̀ ṣe? Farida, á sọ Farida tó máa ń ta cream. Ó ṣe títí títí, ó jealous ẹ̀ lórí cream wèrè tó ń ta, cream tó fún gbogbo èèyàn ní fa gbogbo èèyàn báyìí. Má jẹ́ ń sọ̀rọ̀, tí bá sọ̀rọ̀ ilẹ̀ á kún pẹ̀lú picture. Cream ẹ, cream òṣì ló ń ta, cream òfò, cream àgbákò. Ra cream Lizzy káyé ẹ bàjẹ́. Cream òṣì, cream tó fún àwọn èèyàn ní wo nǹkan tó máa fún yín ayé yín báyìí, nǹkan tẹ́ ẹ máa fi wẹ̀, nǹkan tẹ́ ẹ máa fi wẹ̀, ẹ máa lọ sọ́jọ́ GP báyìí, tó máa yọ kúrò nìyẹn, kúrò nínú body yín báyìí, tó máa yọ cream òṣì tó ń ta, cream tí ò dá, olè aláyé bàjẹ́, olóṣì. Ló ṣe fẹ́ pa Farida ní ọ̀sán kan òru, lọmọlọ́mọ fẹ́ lọ jábọ́ sómi. Kò ní bá mi dá fún ẹ torí òṣì orí burúkú. Ìwọ nìkan ló fẹ́ jáwádé. Èèyàn kan ló bá tiẹ̀ jẹ́ pé kò fi yẹ ìṣògùn owó pé káyé ẹ wá padà bàjẹ́. Èèyàn kan ló balẹ̀ ayé ẹ jẹ́. Kókó ṣì ló lóṣì.
Kí ni mo ṣiṣẹ́? Kí ni mo ti ṣe?
Àbí o, kí lẹ ti ṣe?
Mi ì ṣe ṣe náà Ìgbà tó tiẹ̀ polówó ẹjọ́ ni.
Àbí o, ó dùn.
Tó bá jẹ́ gbogbo ìgbà tí wọ́n ti ń jù sí mi, tó bá jó lórí pípé wà láàrin àwọn tẹ́ ẹjọ́ wà, tó ti ń jù sí mi, tó ti jújújú, tó mọ ìgbà tó ti jù sí mi, ó mọ ìgbà tó ti ń jù lù mí, ó ní lára.
Ó dùn.
You just thought I just sat down somewhere, bóyá kì í sí kẹ̀kẹ́ tó máa yẹn lébi kan ni. When you came to my shop, ó rí i pé igi tó gi kò, ìwọ gan rí òfojú ara ẹ̀ rí. Come and see American wonder. Ìwọ gan mọ̀ pé gbàgbé wèrè, ìwọ gan rí gangan fojú orí mi. Tiẹ̀ wá mẹjọ wèrè tẹ̀yìn èèyàn kan tiẹ̀ wá ń sùn. Ṣé mo bí tó ń gbé ṣé o fi góòlù ẹ̀wọ̀n mi ni? Ṣé mo rí ṣú góòràkì ẹni? Ṣé o gbérú góòràkì kan wá rí ni? Ṣé mo rí rí ni? Mi ìwà mẹ́kún wèrè ẹkún yàrá délé mi mẹ́kún wèrè mi ẹ̀ mẹ́kún yàrá délé. See, bring it on. Bí mo ṣe wà, kámẹ́rà wà ní ṣọ́ọ̀bù mi. Ìjọ tó wọ ṣọ́ọ̀bù mi, gbogbo bó ṣe ṣe everything. If I play your reaction to the world, people will open mouth. Ìjọ tó wá, ṣé mo ránṣẹ́ sí ẹ̀kọ́ náà ló ṣáwà? Ìgbà tó jẹ́ tèmi náà dẹ̀ dàgbà ya, tí mo dàgbà mi láàmú wá, tí mo dàgbà mi láàmú wá, ṣé kí ló kí ni tí mi ò tiẹ̀ mọ̀ pé oní tó wà nù ẹ̀, ṣé mo bẹ̀ẹ́ tí mo mọ̀ pé mo oní kankan nú tèmi ṣe dàgìdàgì kiri lẹ̀, ó wà ń bẹ̀ náà. Ṣáàjọ wà ń bẹ̀, ṣé àwà ń bẹ̀? O mọ̀ gbà tó ti ń fi mí pa, tó ti ń fi mí bo, tó ti ń fi mí wọ. O mọ̀ gbà tó ti ń fi mí wọ, etí ń dun àwọn èèyàn, wọn kò wé lépo sí wọn létí ọmọ nǹkan tó ń ṣe. O mọ̀ iṣẹ́ tó ti ṣe fún mi, o mọ̀ yèbú tó ti, o mọ̀ ọ̀rọ̀ tó ti sọ sí mi tí mò ń gbà mọ́ra, tí mo kàn ń gbà. Ìwọ lè lé mi kúrò lórí social media. Wàláì, kí ìyá ẹ jí, o lè lé mi. Máa dá padà sínú kòtò. Ìyá ẹ mo sọ, máa dá ìyá ẹ padà sínú kòtò. Ṣó o rí? Wàláì, máa gbà fún ẹ, máa gbà fún ẹ. Tó bá ti gbé wá, èmi máa gbà fún ẹ. Bí mo ṣe ajílété, ọ̀nà ajílété mo ti ń bọ̀. O ò ní sórí kan tèmi tó lè sọ ń bí. I don't have any skeleton in my cupboard. Gbé wèrè wá, yóò wá sunkún, omi máa jábọ́ lójú ẹ. Try it.
Try anything. Bring it on.
Wọ́n ní kò
Máa jẹ́ kó mọ̀ pé mi ò ń ṣẹgbẹ́ ìyá ẹ̀, ìyá ẹ̀ mi ò ṣẹgbẹ́.
Wọ́n ní ìyá àwọn ìṣẹ̀gbẹ́ ìyá.
Yàtẹ́lí mi, wọ́n gbé kíní ìyá kan wá, wọ́n gbé kíní ìyá ń bọ̀rọ̀ lákan sọ. Ṣé mo tiẹ̀ débẹ̀, mo ti ṣe fídíò ni? Mi ò ṣe fídíò ìyá ẹ̀ náà. Mo ṣe fídíò ìyá mi, ṣe fídíò ìyá ẹ̀. Mi ò ṣe fídíò bí tí ìyá ẹ̀ wà. Èmi ò ní ìdá tí máa ṣẹ̀ máa wá kíní kiri. Nílé ọ̀la màá dé ilé ibi tí ìyá ẹ gbé tó kú sí, mo bẹ̀ máa ṣe live, máa ṣe fídíò, máa tún pèrò síbẹ̀, máa pèrò jọ.
Táwọn bá wà lùlù.
Ibi tí ìyá ẹ sùn sí, ó ń ṣe. Èmi ò sọ story tí mi ò mọ̀. I will tell you what I know. I will come out and say what I know. Do you want to put?
Màámi, màámi o, ó jẹ́ kí n mọ̀ yìí pé ó tí rí nǹkan kan máa fún yín láwọn voice note yẹn, màámi. Nígbà yìí, ó jẹ́ kí n mọ̀ yìí pé Tóyìn Abraham gangan, pé ẹ̀yin àti Tóyìn Abraham, pé ẹ dàbí PAC ni. Ẹ jẹ́ n sáré sọ̀rọ̀. Ó ní ẹ̀yin àti Tóyìn, ẹ má gbọ́ o, olórí burúkú yìí o. Ó mọ̀ yìí pé Tóyìn Abraham ọmọ yín ló jẹ́. Ó ní ọmọ ẹ̀yà lẹ jẹ́ fún Tóyìn Abraham, pé so òun nídìí láti mú yín kúrò lẹ́yìn ẹ̀. Mo ní báwo ló ṣe máa rí ṣe? Ó ní kí n má worry, a máa ṣe. Ṣé kò yé yín sí? Èmi ò mọ̀ yín. Ṣé kò yé yín, màmí? But èmi mọ̀ pé máa ń ṣe show lórí Facebook, but èmi ò mọ̀ bí máa ṣe mú yín, because èmi fẹ́ máa fún yín jẹ ni. Ó ti yé yín sí? Ìgbà tó sọ̀rọ̀ yẹn, kò ó sọ pé kí n má fún yín jẹ mọ́. Ẹ rí i pé mi ò ta sí yín mọ́. Ó ní pé torí pé ẹ̀yin gangan ní igi lẹ́yìn Tóyìn Abraham. Mo ní so why tó ṣe fẹ́ lọ fẹ́ gba ìyá Tóyìn Abraham, pé báwo ló ṣe máa ṣó? Ní pé kí n má worry. Mo kọ̀ rí lẹ́ẹ̀kan náà tó bẹ̀ sí ń gbé yín mọ́ra, ó bẹ̀ sí ń gbé yín mọ́ra, ó bẹ̀ ẹ̀yin náà lọ wọṣẹ́. Bẹ́ẹ̀ ṣe wọṣẹ́ nìyẹn o. Ẹ wọṣẹ́ straight ni, pé ẹ wọṣẹ́ báyìí, ó click ni. Inú wa dùn pé ẹ ti kúrò lẹ́yìn Tóyìn. Inú wa dùn pé ẹ ti kúrò lẹ́yìn Tóyìn, because ó jẹ́ kí n mọ̀ yí pé gbogbo nǹkan tí Tóyìn bá ń ṣe, gbogbo sínímà tí Tóyìn bá ń ṣe, ẹ máa wà bẹ́ẹ̀ ni, ẹ máa fún ní support. Ibi tó mọ̀ yín dé, ó mọ̀ pé Tóyìn gangan ní tiyín, pé so ẹ kì í gbà kí anything kó ran kó ṣe Tóyìn. So why tó ṣe máa wá sọ di ti tiẹ̀? Kò tí yẹ yín sìn. Why tó ṣe máa sọ di tiẹ̀ tí o dẹ̀ mọ̀ yí pé ìyá yìí ò lè dáríjì títí láéláé? Kò tí yẹ yín, ẹ̀yin èèyàn. God, mama, Ọlọ́run tẹ̀ ń sìn, Ọlọ́run ò kúrò lẹ́yìn yín. I'm telling you, kò kúrò lẹ́yìn yín, torí pé tinútinú bó ṣe fà yín mọ́ra, ẹ fi tinútinú tinútinú gangan lẹ ṣe bá ṣe. Ẹ fi ojú ayé bá ṣe, tinútinú lẹ fi bá ṣe. Ṣé kò yé yín? Tinútinú lẹ fi bá ṣe, ẹ fojú ayé bá ṣe. Ṣé kò yé yín sí? Mi ì ní fẹ́ sọ̀rọ̀ jù. Ó ní nǹkan kan tí mo fẹ́ sọ tó attach mọ́ Dorcas, but mo ò fẹ́ sọ, mo ò ní fẹ́ sọ. Ṣé kò yé yín sí? Mo ò ní fẹ́ sọ because you are not a bad woman. Ṣó ti yé yín sí? Ẹ kì í ṣèyàn burúkú láti ìgbà tí mo ti mọ̀ yín. Nítorí ẹ̀ lọ́lọ́ yín, ọ̀nà yín ò ní dí. Wọn bẹ bá lá, ọ̀nà yín máa ní lọ síwájú sí ni. Gbogbo ibikíbi táwọn ọmọ yín bá wà lórígun mẹ́rin àgbáyé, àánú nìkan ló máa bá pàdé, àánú nìkan ló máa bá pàdé. Kò yẹ kí olórí burúkú yẹn súnmọ́ yín. Ó fẹ́ dá ìjà lẹ̀ láyìn ẹ̀yin àti Tóyìn Abraham, because èèyàn Tóyìn gangan, bó ṣe ṣàlàyé fún mi, ẹni tẹ́ jẹ́ sí Tóyìn gangan gangan, bó ṣe ṣàlàyé fún mi gangan, kò yẹ kẹ́yìn àti ẹ̀jọ̀ wà, ṣùgbọ́n ó fẹ́ gbà yín so that Tóyìn Abraham inú ò ní dùn, inú Tóyìn ò ní dùn. Ó dẹ̀ rí ṣe, ṣùgbọ́n kò lè keep ẹ̀. Ṣe mọ̀ pé kò kí ń let go? Ta ni pé ó máa ń let go ní ẹ̀ níjà, nítorí pé kò kí ń dáríjì èèyàn. Òun ni ó ṣe wá fún yín. Kò nífẹ̀ẹ́ yín torí pé ìyá ẹ̀, ọ̀rọ̀ ìyá ẹ̀ tẹ́ gbé wá sórí social media ẹ̀, ẹ̀yin gangan ló gbé accurate wá lórí ọ̀rọ̀ ìyá ẹ̀. Ẹ̀yin gangan ló sọ òdodo nípa ọ̀rọ̀ ìyá ẹ̀. Ṣó ti yé yín? Kò lè dáríjì. Ṣé kò yé yín? Kò lè dáríjì.
Ẹgbẹ́ àwọn ìyá ìwò ló ní lọ́wọ́? Ìyá ìwò ló lẹ́gbẹ̀ẹ́ lọ́wọ́? Wọ́n láì máa kó bò ẹ̀yẹ́ ajínú sàárè, máa tún kó ẹgbẹ́ torí ẹ̀. Ta ni ìyá ẹ̀ tó ń bá wí bí? Ta lẹgbẹ́ ìyá ẹ̀ ń bí? Ta ló fún lówó? Èmi gbó lọ́wọ́ ẹ̀ rí ni? Ṣé mi gbó lọ́wọ́ ẹ̀ rí? Ṣé mo gba ₦1 lọ́wọ́ ẹ̀ rí?
Ẹni tí ò ní nǹkan kan ó sì lọ.
Mọ̀ rádaràda, onídọ̀tí.
Òun nìkan ló saint jù. Nobody is saint. Òun nìkan ló saint jù.
Ẹni táyé ẹ̀ ti bàjẹ́.
Ọlọ́run á wọ ọlá gbogbo nǹkan tí mo fi táwọn èèyàn fojú mi rí tọmọtọmọ lórí social media pé mo tiẹ̀ identify pẹ̀lú ẹ̀. Ọlọ́run á wò báyìí, á gba gbogbo ẹ̀san yẹn lára ẹ̀.
Confirm.
Wọ ọmọ játi játi, ọmọ rédèrèdè, tálẹ́gbẹ́ ẹ̀ bíbà ọ̀tá ló ń bá wí.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó lẹ́yìn wò.
Èmi ò dárúkọ ẹ̀, mi ní dárúkọ ẹ̀, máa gbé wá, wàá sún débẹ̀. Àwọn talẹ́gbẹ́ ẹ̀ wo ọmọ wo. Èmi máa ń dó tìyàn ni o, máa ń dájà mi jà ni, mi ò ń kóyàn dání. The reason I don't have tea and I will never have one.
Yes o.
Ọbańlé Elizabeth lórúkọ tèmi, orúkọ yẹn, I'm so proud of myself. Latifa lórúkọ mi. Tó bá máa àwọn èèyàn school, wọ́n á sọ fún ẹ pé mo dúró gidi lọ, máa ń dúró ni. Tó bá kó wá, tó bá ṣe kó wá, tí n bá kó fún ẹ, kó lọ́ máa lè ní mí. Máa máa kó fún ẹ wáyì wáyì, máa máa kó bù ẹ gidi.
Ẹ fún ìyá ẹ jẹ, ẹ jẹ́ kó mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ gangan ni.
Talẹ́gbẹ́ ẹ̀ ń bíbà.
Kò ní da fún ìyá ẹ.
Talẹ́gbẹ́ ẹ̀ tó fẹ́ máa sọ̀rọ̀?
Alẹ́ gbẹ́ ẹ kò ní da fún, kò ní da fún àwọn tó fẹ́ support.
Kí ni mo ṣe fún ẹ?
Níbo?
Kí ni mo ṣe fún
Ẹ fún ìyá ẹ jẹ. Kò ní bá
Tí mi bá mọ̀ pé oyin mi sínú ni. Má máa ṣe gàlùgàlù, má máa ṣe gọ̀tọ̀gọ̀tọ̀ tẹ̀lé ẹlẹ́yìn.
Ó ní yín sínú tipẹ́tipẹ́. Ó ní yín sínú tipẹ́. Ó ètì yín bàjẹ́. Ẹ tún gbọ́ tuntun.
Wọ́n mọ rádaràda yìí. Wọ́n tẹ̀ lẹ́nu tó lè sọ̀rọ̀ sí mi.
Ó ètì yín gan.
Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni.
Mọ́mì, tí mo tún fẹ́ sọ̀rọ̀ fún yín, ìjọ tó gbọ́ tí mo bá yín ta jíńjà, tẹ bá mọ nǹkan tó sọ, màá send the voice note yẹn sí yín. Tẹ bá mọ nǹkan tó sọ, ṣé mo sọ fún yín? Mo ò sọ fún yín torí pé mi ò ní dájà lẹ́yìn láàrin yín àti méjèèjì. Mo bàjá bá wa wá jà gan. Àbá ibi tá a ti bá wa jà ló ti pe Àríkẹ́ pé Àríkẹ́ wá sọ nǹkan tí mo sọ yìí, wá jẹ́rìí sí, torí pé Anamáyọ̀wá ti ń bínú. Mo ní kí yẹn shut up. Kí ló mọ̀ nípa business? Kó sí lọ. Wọ́n tá yí ẹ ti bàjẹ́, kó sí lọ. Kí ló ń sọ? Kí ló ń sọ̀rọ̀? Ìyá tó ń bẹ ń ṣe, ìyá yẹn wá jẹ́ kí n mọ̀ nípa ginger tí mo sick. Ginger yẹn wá wò mí sàn. Mo wá ń sọ fún ẹ, ó wá ń sọ nǹkan míì fún mi, ó wá ń sọ òṣì ọ̀rọ̀, ó dẹ̀ ń bá ìyá yẹn ṣe. Mi ò ní ṣe wú ẹ̀. Ó tẹ̀ sí ìyá ẹ̀ lójú. Èmi àti ẹ bínú níjọ́ yẹn. Ó pe Àríkẹ́ sódà Àríkẹ́ máa lè mú mi wálẹ̀. Mo bínú sí yẹn náà, mo kọ́ sí lọ, mo kọ́ ti fóònù mọ́ ìyá ẹ̀ létí. Irú bullshit wo nìyẹn? Mi ní bẹ́ẹ̀ ṣe kí n máa bá tiẹ̀ jẹ́ náà. Ìwọ olórí burúkú wo nìyẹn? Mi ò ń ṣe wú ẹ̀, mi ò ṣọmọ Yorùbá. Máa báyọ̀ ṣe, máa dẹ̀ tún máa balẹ̀ ayé ẹ̀ nìyẹn jẹ́. Wó òṣì, máa máa wù ẹ́ lọ́ọ̀kan ní. Tí bá fẹ́ balẹ̀ ayé ẹ̀ jẹ́, máa máa wù ẹ́ lọ́ọ̀kan. Mi ní súnmọ́ ẹ. Tí bá ti ń bínú sí ẹ, mi ní súnmọ́ ẹ, máa máa wù ẹ́ lọ́ọ̀kan. Instead tí máa fi súnmọ́ ẹ, tí máa máa ba tiẹ̀ jẹ́. Ọlọ́run ò ní jẹ́. Ọlọ́run jọ, má fún mi níwà òṣì orí burúkú yẹn, ìwọ òfò. Mo wọ pé tí ìyá yìí bá gbọ́ nǹkan, mo sọ fún boyfriend mi ní baby, máa gbọ́ nǹkan òṣì tí Lizzy bá mi sọ nípa ìyá ìṣá, máa gbọ́ nǹkan òṣì tó ń bá mi sọ, ó dẹ̀ ń bá ìyá yìí ṣe, ó dẹ̀ ń bá tiẹ̀ jẹ́. Máa gbọ́ nǹkan òṣì. Ìyẹn sọ pé kí n calm down. Mo ní mo ti calm down. Mo ní mo ti cut fóònù mo létí. Olórí burúkú, mo ò lè bẹ́ẹ̀ ṣe kí n bá tiẹ̀ jẹ́. Ọlọ́run má jẹ́ má kàkà sunkún òfun ẹni o. Kò sí bó ṣe lè ṣẹ̀mí tó, máa sunkún òfun ẹ níṣẹ́ tí máa fi bá tiẹ̀ jẹ́, tí ì lè máa súnmọ́ ẹ, máa sunkún lẹ́gbẹ̀ẹ́. Àjọ máa wo alátọ̀kan. Ìyẹn ò dẹ̀ tún tẹ́ pé kí n tún máa lọ bá tiẹ̀ jẹ́ lẹ́yìn. Ọlọ́run má jẹ́. Ó pè mí kí n máa wò ẹ́ látọ̀kan. Wàá súnmọ́ yẹn, wọ́n dẹ̀ máa bá tẹni yẹn jẹ́. Ah, èmi ò ní lífà yẹn. Ìkà ló ń pè yẹn. Bàbá ìkà, ìkà ló ń pè yẹn. Nonsense, ìkà. Gbogbo nǹkan tí P&P ṣe fún ẹ lọ́jọ́ tèmi, ta ni o gbọ́ràn sí mi lẹ́nu? Kò ní ṣẹlẹ̀. Mo sọ fún ẹ, mo sọ ẹni tí P&P jẹ́, mo sọ gbogbo ẹ̀ fún ẹ. Mo sọ fún ẹ, mo ní tí P&P bá wọnú ìgbésí ayé ẹ, mo ní gbogbo show táwọn Sọjí ṣe abẹ́ ṣe dáadáa. Mo ní ṣe mo bá àwọn Sọjí ò ṣe dáadáa, àwọn Dọ̀kásì ò ṣe ṣúrò yẹn dáadáa. Mi ní P&P máa bẹ́ẹ̀ ṣe dáadáa, ó ní time ẹ̀ ni. Ó ní o máa finish ẹ̀mí ní máa bàjá fi sílẹ̀. Kí ni ayé máa pè é? Kí ni ayé máa sọ pé ẹni tó ti ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀rí, ó tún wá ń ba tiẹ̀ jẹ́? Kò sí sẹ́ni tó máa fẹ́ gbọ́, kò ní sẹ́ni tó máa fẹ́ gbọ́. Ẹ ọ̀tá P&P gan, ó máa lọ sórí platform P&P láti fẹ́ gbọ́ P&P, because ìwọ máa máa ṣépè ni, òun ò ní ṣépè. Ó máa máa sọ̀rọ̀, ó máa máa sọ gángan. Ìjẹ́ gbogbo ayé ò ti mọ̀ pé ìyá ẹ̀ ló fi ṣògùn owó sìn? Gbogbo ayé ti mọ̀ ń sìn pé ìyá ẹ̀ ló fi ṣògùn owó, pé ó ṣògùn owó ni. Ìyá ayé ò ti mọ̀ ń sìn pẹ̀lú analysis tí P&P gbé wá.
Ó padà ṣẹlẹ̀, ó padà ṣẹlẹ́yà, ó padà ṣẹlẹ́yà, ó padà ṣẹ̀sín. Ayé ẹ̀ bàjẹ́ lóṣì. Ó ti pẹ́ tó ti ba ilé ayé ìyá yìí jẹ́.
Ọmọ kò lé ní ọmọ kò níran. Ìwọ tó lé yìí ó láṣọ gidi lórí kan.
kò láṣọ gidi lórí
Àrà bàtà jókòó jọ tó ṣe náwó.
Exactly.
Àwa náà la wà Àwa táwa bẹ́ẹ̀ náà dà.
Àwa yẹn ni o.
At this your age, you will Wà á fẹ́ kú sórí social media náà ni you will not get 1,000 like.
Yes, àtàwọn tí mo send. Nobody. Exactly.
Báwọn tó kú ẹ ṣe ń ṣe nìyẹn. Èmi á tó máa jẹ́ kó máa fẹ́ rẹ̀ mi lára lójoojúmọ́. Just kókàn má fẹ́ ní ilẹ̀, má ṣe kinní tó yẹ kágbàlagbà ṣe láàrin kinní náà, ó ní mo ṣe.
Ẹ olórí.
Came out, ó tanná sí ṣáàtì pẹ́ẹ́ni tó bá dá ẹ dúró, kinní kan ló máa ṣe wọ́n tọmọtọmọ sí ìwọ àti tani.
Kí ìyá máa bú mi.
Kí ló ṣe àwọn ta àwọn ta ló ń bá wí?
Ó bẹ wà lára àwọn tó ń tọrọ jẹ lọ́dọ̀ yìí ni.
Ta ló ń bá wí? Ibi tẹ́mi gbá iye tèmi dé, mo gbé débì kan tí ìyá ẹ bá gbé half quarter, ìyá ẹ tó bí ẹ tó bá gbé half quarter bí tèmi gbé dé, wàá máa ṣorí burúkú tó ń ṣe ìwọ ọmọ tó.
Ó rò bẹ́ẹ̀ wà lára àwọn àgbà mátòlé. Ó rò bẹ́ẹ̀ wà lára àwọn àgbà tó máa wá jẹ orí ẹja lọ́dọ̀ ẹ̀ ni. Ó rò bẹ́ẹ̀ wà lára àwọn tó ń jẹ orí ẹja.
Ẹni bí ẹ tó rẹ ní tọ́ ẹ, you come out every day yẹn bọ́ yẹn tọ́ mi bọ́ yẹn tọ́ ìwọ tó tọ́ jálajàla, tó tọ́ yamayama, ìwọ ọmọ aláìlẹ́kọ̀ọ́, aláìníròònú, onídọ̀tí. She talk so proud of herself.
Tẹ́lẹ̀ nǹkan, everybody is working for Gistlover. Kò sẹ́ni tí ò mọ̀ yẹn.
You are too proud of yourself.
Everybody is working for Gistlover. Who give a fuck?
Èmi ẹgbẹ́ ìyá ẹ ni, èmi gbégbé ìgbà ayé tí ìyá ẹgbẹ́ ń darí darí, èmi ló fẹ́ máa sọ̀rọ̀ sí bí. Wọ́n sọ̀rọ̀ ajá máa fúnra wa ní. Nobody will mention anybody's name. I will give it to you, bring it and we give it to you. Àwọn ta lẹgbẹ́ ẹ̀ bí? Wọ́n máa sọ̀rọ̀ síyàn. You talk to you, ẹ máa débi ẹlẹ́gbàá gbogbo wọn bí. Ta ni tíṣà ẹ̀? Ta lẹgbẹ́ ẹgbẹ́ ta ló ń mú sí ẹ lọ́wọ́? Ìwọ tí máa kó kòbókòbó orí ẹ máa dàrú. Orí ẹ wàá sùn, ò ní rọrùn sùn. Ìwọ ní dọ̀tí ọmọ kékeré. Ìwọ tó rẹ́ni bí ẹ tó rẹ́ni tọ́ ẹ. Ṣòro èèyàn gidi lé ni? Ṣé o ní èèyàn tó lè bẹ sọ̀rọ̀ lé?
Kò séèyàn kankan nínú ilé ẹ̀.
You are too full of yourself. You talk to anybody anyhow. You come to social media, everybody are your enemy. Ìwọ tó dẹ̀ kọ́ta oríṣiríṣi jọ.
Everybody Olórí burúkú ọmọ.
Will I continue to continue to inherit anybody's
enemy because of you? Olóṣì.
Wọ́n játi játi.
Aláyé bàjẹ́.
Wọ́n jálá orí ẹ̀ bàjẹ́.
Everybody is our enemy.
Alẹ́gbẹ́ ìbá.
Ẹni tó máa prison ló máa lọ last. Ó máa sọ ẹ̀wọ̀n
Bí yẹ bá ṣe ìlàjọ nǹkan tí mo ṣe láyé.
Ẹ̀wọ̀n ló máa Onídàá fún ìyá.
Wọ́n ta ló ń bá wí? Tájẹ gbẹ́ ìyá ẹ̀ bí báyìí. Orí ẹ fọ́ dànù.
Ó máa san ẹ̀wọ̀n last ní ẹ̀wọ̀n nílé ẹ̀.
Ó ń ṣí èrè. Àwọn ọmọ tèmi tó ọmọ tèmi bá fayé mi ṣe pàṣípààrọ̀ ògo bíi tiẹ̀, orí ẹ bàjẹ́. O lè sọ̀rọ̀ sí mi ni.
Which clothes she gave her? Kó sì lọ.
Onílara.
Lizzy ti wà ní olórí burúkú ọmọ.
Onílara. Onílara.
You will be blocked now.
Pàtẹ́mi sí ni pé onílara ni ẹ mo ṣe.
Which clothes? Ṣé Lizzy ní aṣọ ni?
Sọ̀rọ̀ kí ló ń ṣe léyìí? Famus, you find your way, go and find your level.
Lizzy ò láṣọ.
Pẹ̀lú máa wẹ́ ẹ̀jẹ̀ tó ní lára ń bẹ̀.
Ṣé Lizzy láṣọ lọ́wọ́ ni? Which clothes?
Ṣé mo rí ọjà ẹ̀kan rí, mo rí gold ẹ̀kan, mo rí nǹkan kan rí, mo rí nǹkan ẹ̀ tó ń tà rí? Kí ló kàn mí pẹ̀lú life ẹ? Kí ló kàn mí pẹ̀lú life ẹ? Ṣé mi ò rí gbogbo wọn? Nígbà tí mo dé ọ̀dọ̀ ẹ̀, ṣé mi rí nǹkan tó kó síbẹ̀ ni? Ṣé mi ò rí ni? Ẹ jẹ́ káwọn èèyàn ṣe feasibility studies. Let people do survey. Come to my shop, come and see. Come and see. American Wonder ló débẹ̀ gan.
Kò ní nǹkan kan.
Ìwọ gan wọn ní see Paris and die.
Fake ni.
See Obala shop and face.
Exactly, kò mọ ní.
Wọ́n sọ kóbókóbó. Can you do live chat in the 2 hours you came to my shop? You couldn't do 2 hours to do live chat. Later ló wá ṣe live chat. Ìwọ ní body tó lè fi bú mi, ní body tó lè fi body shame mi. Tó bá jẹ́ tòótọ́ lórúkọ ẹ ń jẹ́, don't come out, don't use anything to cover your body. Come out as you are. Kò jáde kí wọn náà gbé body ẹ̀ jáde, gbé body ẹ̀ jáde. Bá àtẹ ìgbẹ́ mi ṣe ń gbé tí mi ò ká ìwọ gbé bọ́ọ̀sà. Ta ló fẹ́ sọ̀rọ̀ sí bí? Gbé wá, máa gbé fún ẹ. Tí ò bá jẹ́ mò ń wo pé kìíní alisẹ́ẹ̀tì ẹ̀ bíbà tó rò pé o lè máa sọ̀rọ̀ sí mi. Ó try ẹ̀ ni, ó try ẹ̀ ni. Ìgbà tó try pẹ̀lú èmi àtọlọ́pàá, ó gbọ́, ó bá ń bẹ́ẹ̀ ni. Kò try it this time. Wọ́n wá jẹ́ mọ̀nàmọ́ná ìyá èmi máa dúró sí ẹ̀, máa dúró sí ẹ̀ níwíà talẹ̀ gbẹ́ tó máa fi everybody pa.
Tó bá ń ṣe mọ̀mí ọba látó tẹ̀lé ẹ lọ sí Àbújá, ó máa gbé ẹ lẹ̀.
Mo bẹ́ẹ̀ lọ́kọ ni. Ṣé mi mo fi ẹ́ fọkọ ni? Kí ló kàn mí pẹ̀lú life ẹ? Go and fight your miserable fight. Go and fight your life. Kó lọ
Ẹgbẹ́ Z-Dog ṣépè ní o, ẹgbẹ́ ṣépè ní.
wọn mẹ́gbà tó máa rí ni ẹnu ti pọ̀ jù, tọ́ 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 tọ́. Sọ̀rọ̀ sọ bótò.
Ó lẹ́nu gan. Exactly. Ẹni tí ò ní nǹkan
Ọjà má jẹ̀bi ẹni bí ẹ bàjẹ́. Ta ni set ẹ bíbá àwọn ta ló ń bá wí?
She has nothing.
O lè sọ̀rọ̀ sí mi. Gbé wá, we give it to you.
Bring it, bring it on. I will give it to you.
Ẹ fún ìyá ẹ jẹ.
Only me. I will be giving it to you. Bring it in the morning, I will give it to you. Night, I will afternoon, anytime I will be bringing it. I will give it to you back to back.
Ẹ fún ìyá ẹ jẹ, olórí burúkú. Ọmọ ìyá wèrè.
Orí ẹ̀ padà wọn lójú. Kò séèyàn tó ṣe mọ bí tán. Èmi mọ gbó gbàgbé ẹ̀. Èmi ajílété owó dé. Ṣé mi wà mo wà nínú kinní ni? Orí ẹ̀ bàjẹ́, ọmọ jáde jáde rédèrèdè.
Ẹ bá wa gbébi tán sí ìyá wèrè sí.
Wọ́n ní nǹkan tó lè fi sọ̀rọ̀ sí mi. Tó bá fẹ́ sọ̀rọ̀ sí yòó níyà, kọ́kọ́ wò yẹ ẹ̀ náà kó tó sọ̀rọ̀. Ní ẹni tí lè fi sọ̀rọ̀ sí mi. Orí ẹ̀ bàjẹ́. Alẹ́ gbẹ́ ìbí bàjẹ́.
Ọmọ tí ò ní ìyá.
Tó bá tó bá Tó bá lọ wá.
Olórí burúkú. Ẹ gbé yẹ ẹ síta fún wa. Ẹ bá wa gbé yẹ ẹ síta.
Ọ̀rọ̀ tàbí tí tàbùkẹ́ ń gbọ́ tí ìgbò kíní etí ẹ̀ kíní ẹ̀yìn ẹ̀ máa ayọ̀. Ọ̀rọ̀ tí adití máa gbọ́, ó máa sáré láti agbọ́pọ́n sọ̀rọ̀ wà láì máa sọ sí ẹ̀.
Ẹ fi rẹ́dẹ̀ẹ̀dì sí comment wèrè.
I will set that the brain that is not correct, I will set it for you. Rí ẹ bàjẹ́, tálẹ́ gbẹ́ mi báyìí. Èmi àti ẹjọ́ jẹ́gbẹ́ ni. Why do you want to compare me with your miserable life? Why do you come? You always compare me every time. You compare me with your rubbish. Orí ẹ bàjẹ́. Ṣe ẹ wọ́n gbẹ́jà wọn, wọ́n máa ti gbẹ́jà wọn, wọ́n máa fi sọ pé kinní kan kinní kan, ọjà wọn pé kinní kan.
Ẹ ọjà wo ló ń tà? Jèbọ́ èèyàn ló ń pa.
Nígbà yẹn à ń ṣe kinní ni, ṣé bá jọ ń ṣe, àmì àtẹ́jọ́ ń ṣe kinní ni nà. Mi ìdẹ̀mọ́ pé oní nǹkan mi nu. Onígóòlù máa ta tiẹ̀, onípáńdà máa ta tiẹ̀. Mi ò bọ́ sáré kí n sọ pé mò ń ta gold, mi ì ta gold náà. Ìdá ṣé mò ń ta gold ni? Mi ì mọ bó ní gold ṣe tún ta lára onípáńdà. Kí ló dé? Wọnú aṣọ tó ń ta, mi mọ bá aṣọ tiẹ̀ wọ́n, owó olówó ńlá ló ń ta, onígó dọ́là náà fi ń ra aṣọ. Èmi onípa oníṣẹ́ǹgì Aṣọ 15,000 pa márùn.
Oní náírà. Àbí o.
What else did you want?
Ẹ Oní dọ́là ló fi ń sanwó títí ẹ ó lè.
What else did you want? What do you want from me? What did you want from me? If you bring it, I will give it back to you.
I will block you.
One woman for Ọba Elizabeth Latifa.
If you comment any nonsense here, I will block you.
Mi ò gbà o, àwa òwò kì í rọ́rọ́ àwí ìlẹ́nu máa dúró tì ẹ́ gidi gan.
You understand? Don't lie here. Don't come and comment about Dorcas here, okay?
Ṣé o gbọ́? Tó bá sọ pé lẹ́nu tèmi wọ́n máa sọ fún ẹ pé ara ké màjò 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 méjì ni ara bó ọmọ àjọgbẹ̀rú má jògbẹ̀kọ ni ẹrú bí ń sin ẹ̀kọ́ kì í sí nìyàn.
This is not Dorcas show. Okay? Carry your problem to your platform. Dorcas is not here. This is for Lizzy. This is not for Dorcas.
Àjòjì kì í bá òun múlẹ̀ làké.
Ó I will block you now.
Àjòjì kì í bá òun múlẹ̀ làké. Tó bá lè pe kó pe kó lè pa kó máa gọ̀gán nú ẹ̀ kó máa gbó. Àwọn ọmọ akégbò akénílé ẹ̀rọ àbárọ̀ ọ̀nà máa dúró tì ẹ́ back to back. I'm not a sycophant.
Mo ti block wèrè ọmọ yẹn. Má worry.
Talẹ̀ gbẹ́ Wà náà tó fẹ́ sọ̀rọ̀ sàbórí ẹ̀.
Òfòrọ̀lá, mo ti block ẹ. Mo ti block olórí burúkú yẹn.
Give it, bring it, I will give it to you. One by one, I will give it to you squarely, not you. If somebody want, téèyàn bá lóun fẹ́ dó ti somebody like me, not you. Téèyàn bá lóun fẹ́ bú mi lórí social media, not you. Téèyàn bá lóun fẹ́ fi mí wáyé lórí social media, not you. Anybody bá lóun fẹ́ ṣe anything, not you, kò gbẹnu ẹ. Torí pé kò gbẹnu ẹ yẹn.
Ẹ bá wa ṣí, ẹ bá wa ṣí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wàláì máa drag yẹ bí generator tó jẹ́ pé kò répo, kò répo, kò ní oil gbogbo ayé ẹ̀. Máa drag yẹ gidi.
Ẹ bá wa ṣí ẹ.
Àwọn tá ló ń bá Tọ́ máa ní kí wọ́n máa sọ̀rọ̀ wá jẹ́ pé ìwọ pé gbogbo nǹkan tó ń gbénu ẹ̀yẹn wá, you will pour it and I will come back to you.
Ẹ bá wa ṣí ọmọ olórí burúkú yẹn.
I will be coming when you come, I will come. I will be coming when you come, I will come. Mo ti fúnra ra mi, èmi fúnra mi ti gbà because wàá máa ní wọn tó máa ń kán tí ẹlẹ́kan yẹn kò sọ̀rọ̀ because tó bá sọ̀rọ̀.
Ẹ má kọ́ ẹ má bú mọ́mi Adébímpé ń bí ìbàṣẹ́ ti yẹ yín sìn. Ẹ fi mọ́mi Adébímpé sílẹ̀. Ẹ jẹ́ kán bú mi dáadáa, kò má ta. Ẹ má bú wọn bí ẹ jọ̀ọ́. Ah, ẹ ń gbọ́ràn ni. Ah, kí ló ń ṣe yín náà? Ìgbà tí mo lọ sí kóòtù, ṣó o lọ sí kóòtù fún mi ni? Òun ló ń lọ sí kóòtù náà. Mọ́mi Adébímpé ó ní right láti máa bú mi, ẹ fi wọ́n sílẹ̀. Ó ti yẹ yín sìn. Tó bá ti bú mi tán, máa ra gold fún wọn, máa fi fún wọn ní medal. Ó ti yẹ yín. Mọ́mi Adébímpé máa gba award lórí social media pọ́n bú mi, mi fún wọn lésì. Ẹ jọ̀ọ́, ẹ má bú wọn. Ó ti yẹ yín sìn. I never hate her. I love her dànù. Ó ṣe ń bú mi tó, I still love her. Ó ti yẹ yín sìn. Ẹ jọ̀ọ́, tẹ́ bá understand, when I was sick, he was there to cover me up, and I will never forget that. Lizzie will not be in enmity between me and Mommy Adebimpe. Do you understand? She may be angry now. She will later, later, later be not angry. But don't abuse her. I will not take it. Because when I was down, she was there for me. She will carry herself. I did not pay her kí lorúkọ ẹ o, bí a train ló ń wọ̀ ni o, bí a mọ́tò ló ń wọ̀. I didn't pay money for ticket for her. Please, when I was down, she was there for me. Please respect my wish.
It's my wish. If I did not answer Mommy Adebimpe, she have done what even my family did not did. You don't understand. She have stood for me as a mother and stand up for me. And I will not slap her face now. Lizzie will not make me to slap her face. If she like, let her come outside, curse all my children, curse me, join. I will never abuse her. She have done one thing that make me happy up till now. I'm still happy with her. Don't abuse her here. Tinútinú ni mo fi ń sọ. Don't abuse mi ò ṣe ojú ayé o. Tinútinú ni mo fi ń sọ. Don't abuse Mommy Adebimpe here. She will remain my mother for the kingdom come. There is nothing on this earth that will make me to wojú Mommy Adebimpe. Never in my life. I have swear that. Do you understand? Because when I was down, she was there. She come outside from ibi tó ti ẹ bá mọ outside London, Mama Adebimpe gbé o. It take her so many hours to come to London to come and look after me. Respect my wish so that I will not block you. Somebody use her own money to enter tickets. You now think that Lizzie will be the one to scatter us. Leave her alone. Let her do her show. Doesn't matter. It is me that she's abusing. Is she abusing you? Don't abuse her on my page. Oh. I still love her. I would never see anything will make me to hate her. Because when I was dying, she was there for me. She was even praying for me. Did you pray for me when I was dying? So don't abuse her here. You don't know the meaning. I was in coma. Mommy Adebimpe was the one that I see. Oh. Don't abuse her here. Don't abuse her here. She have done something for me. She was the one that forgets. I will never forget. My family was in Nigeria. They are only calling. She stand up. Ó kú, ó fi iṣẹ́ ẹ̀ sílẹ̀. She leave her job and she come to UK, London to come and see me. Me like ẹ o. Ẹ ṣọ́ra yín gidi gan o. Ẹ mọ nǹkan tó ṣe o. Ẹ fi sílẹ̀. She can support whoever she wanted to support. She can abuse me from Monday to Sunday. She's still my mother. And she remain like that. Me, I'm not doing saga with her. And I will never do saga with her. God Almighty is my weakness. Is my weakness. I will never hate her for one day. In the mighty name of Jesus. Let God judge me if I hate her. I will never hate her. Because you don't know when I was down, nobody, I didn't see nobody. I saw her.
Go bá sọ̀rọ̀, which means I have accepted what you have been telling people. I will give it to you, bring it on.
Don't abuse Mommy Adebimpe.
Mo rádaràda ìdí ọ̀tẹ̀ yẹn yóò dàrọ̀ ẹni tí bá ṣe má bínú.
Ẹ ṣe nìkan kan, ẹ fún wọn jẹ.
This thing is getting too much.
Ẹ fún wọn jẹ.
Alẹ́ gbẹ́ tí n bá ní yóò bá yàn jà lórí social media. Èmi àti ẹlájọ ní kanta, I will give it to you. See, look at me. Máa ń jókòó ni, èmi máa ń jókòó gidi ni, máa ń jókòó tiẹ̀. Ogun tiẹ̀ tó gun Yorùbá nation ni. Èmi nìkan wọ́n wo máa battalion wọ́n mọ iye tó ṣe show fún mi lójúmọ́, wọ́n ṣe show fún wọn ni. Nonsense. Wọ́n máa ṣe yàmàyàmà báyìí, ta ló máa bẹ́ẹ̀ ṣe? Gbogbo èèyàn lọ̀tẹ́ ẹ̀, gbogbo wọn náà sí wọn, wọ́n ti rẹ́ wọn, bọ́n ṣe ń ṣe ní tí wọ́n nìyẹn, wọ́n máa ń àrèjì ara wọn ni, bọ́n ṣe ń tọ́ra wọn nìyẹn, bọ́n ṣe ń ṣe kínní. Aláìmoore, ìka ẹ̀dá. Ìwọ tó yẹ kán mú báyìí, kán mú ẹ, kán lọ dáná sun ẹ. Ṣé wọ́n yẹ láàrin ìlú ni? Ó ń ṣe ìdánwò, ìṣọmọ gidi, ó ń ṣọmọ gidi. Mo fi Ọlọ́run búra, kán kó 10 million lẹ́ẹ̀mí lè ní ẹ̀. I will in my life. Who are you?
Máa ń jealous, kò fẹ́ kí anybody ní lọ síwájú.
Mo ṣe.
Àbíkẹ́ ò ní lọ síwájú.
Ẹgbẹ́ ẹ̀ ń bíbá.
Àbíkẹ́ wà lọ́dún ẹ̀ for donkey years, kò ní lọ síwájú.
Bring it on.
Ayé Àbíkẹ́ bàjẹ́.
Back to back.
Gbé Àbíkẹ́ jáde kára Àbíkẹ́.
Yes, look at me very well.
Àbíkẹ́ dàbí olórí burúkú ẹ̀dá ni.
Mo mi bó kò ń ṣèwọ tó máa ní kí èèyàn máa sọ tó máa ní kí ìwọ báwo, èmi wà náà tó máa wá bẹ̀rẹ̀ ẹ ẹ dáa, má bínú. Ta ló ń bẹ ṣe? Ta ló ń bẹ ṣe? Tí n bá rí ẹ gan-an, I will just walk past, walk past ni. Mọ́ra dáradára, orí ẹ̀ bàjẹ́. Ta lè gbẹ́ ń bíbà to everybody ẹni à gbogbo ohun tó ṣe lórí báyìí, gbogbo ẹ̀ á máa sọ̀rọ̀, á máa ṣèdè èèyàn ni. You come every day to shade me. Do you think I'm a fool like you? Mo tún dákẹ́, mo tún fi ẹ́lẹ̀, mo tún wò, mo tún wò bí ẹ bàjẹ́. Ìwọ nìkan, ìwọ lè dá ògbó ilẹ̀ Nàìjíríà tà.
Lè dá gbogbo aṣọ Nàìjíríà ta, o lè dá everything gbogbo Nàìjíríà ta. Everything, everybody.
Everything, òun nìkan ló fẹ́ tà.
Náà ni bó ṣe máa bẹ̀rẹ̀ náà nìyẹn.
Òun náà ló máa bá tí wọ́n jẹ́. Ṣé wọn nìkan ló lè ṣe ni?
Gbogbo èèyàn lọ́tà ẹ̀. Gbogbo èèyàn lọ́tà ẹ̀.
O mọ fóònù náà, o mọ ṣe.
Come every day to shade everybody. Wọ́n tó ń gbé ìgbé ayé tí ò
O mọ fíìmù náà ṣe. Ìgbésí ayé wèrè.
Live a miserable life.
Very, very miserable.
Ní dọ̀tí, ọlọ́kàn bàjẹ́. Ní dọ̀tí lọ́kàn.
Very dirty bastard.
Ọkàn ẹ̀ dọ̀tí gan. Ọkàn ẹ̀ ti dọ̀tí jù. You are not a saint. Kàbúrúkú ẹ̀yin èèyàn, ó dàárọ̀ jàre. Jáde lálẹ́, má tún jáde tì ẹ́ lẹ́yìn. Mama bó ṣe mama tẹ̀lé ẹ lẹ́yìn ni. I will give it to you back to back. Àwọn talẹ̀ ń bá talẹ̀ gbẹ̀ǹ bíbá idiot.
Mama Banda did not sell Kí ló ń ṣe yín Báwo lẹ́yìn yẹn ṣe máa ń parọ́ báyìí?
Gbogbo èèyàn ló ń bá jà ní ìrí èyí, gbogbo èèyàn ni. Take it easy. Àsọjù.
Báwo ni mummy Ọbánlá ṣe máa set Dorcas up? Ah, stop lying jàre. Ah, ẹ mọ màmá ìjọ, ẹ kóra yín lọ. You don't know nothing. I don't just want to talk. Ó ti yé yín sí. I don't want to talk. Ó ti yé yín, kò lè yé yín. Ó ti yé yín sí. Báwo ni mummy Ọbánlá? Mummy Ọbánlá is not even person o. But kò tí ì yá, ò tí ì tó sọ.
Bẹ́ẹ̀ lọ fi ọ̀rẹ́ kíní kan àṣẹjù bẹ́ẹ̀ tẹ bọ́sà ẹni tó bá jẹ́jẹ́ rẹ̀ tó yà jẹ́ àwọn ìjẹ́ kíní kan ọmọ yẹn kíní kan á dẹ̀ ti máa ṣépè fáwọn ọmọ yẹn, orí ẹ bàjẹ́.
Olóṣì ọmọ omi tó ń ṣépè, wọ́n ti rí ọmọ omi tó máa ń ṣépè.
Oh, you don't know the feelings kí wọ́n máa ṣépè fọmọ lọ́mọ, wọ́n máa fọ ọmọ ṣépè. So you said you pour out that rubbish. You think I mean I will now come back to you say, "Who are you? Who are you?" Ṣé ẹ̀wà ẹ̀ náà ló tó bẹ́ẹ̀, àbówó ẹ̀ náà ló tó bẹ́ẹ̀, àbí yí ẹ̀ náà ló tó bẹ́ẹ̀ tí màá fi máa manage rubbish pẹ̀lú ẹ̀? Who are you? Tani set ẹ̀ bí? I will give it to you. Reason I don't have anything. Bring out where I have collected money from you. Bring it out.
Òun ló gbowó lọ́wọ́ ìyá yìí.
If I have ever collected a dime from you, bring it out.
Àní kò ní nǹkan kan sẹ́, kò ní nothing.
Party ẹ̀ tó ṣe, mo sanwó ẹ̀ ní owó aṣọ, mo sanwó, ọkọ mi sanwó aṣọ, àwọn màámi tó tẹ̀lé mi àjọ sanwó aṣọ ni.
Ṣẹgbọ́?
Mo dẹ̀ ṣe wedding anniversary tí mo ṣe.
Ẹ̀yin èèyàn.
I did everything. My husband paid for the hotel. My husband paid everything.
Hey!
Owó in fact, receipt tá a fi sanwó kìíní
Jésù! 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 Mama, ó lè sọ pé òun lòún gba hòtẹ́ẹ̀ fún yín ní ìgbà tí mo raṣọ fún ẹ̀yin ọmọ ẹ̀yin warrior, ìgbà tí ó tó sọ pé òun ò lè fún yín láṣọ mọ́, pé because òun ti host a lot of people sí hòtẹ́ẹ̀lì yẹn, pé òun ò ní lè fún yín láṣọ tẹ́ fi ń bínú. Ìtorí ẹ̀ mo ṣe ra gbogbo àǹkárá yẹn fún yín o, àti lace ni mo ṣe sanwó lace yín, tí mo sanwó àǹkárá yín. Ṣe mọ̀ pé ó sọ pé òun máa fún yín láṣọ lọ́fẹ̀ẹ́? Ẹ̀yin warrior olórí burúkú o. Ó wá sọ wípé òun ti náwó gan, òun ti fi mummy Ọba Ńlá ṣé mi wípé àtìgbà tí mummy Ọba Ńlá àtọkọ wọn ti dé, òun lòun take care gbogbo oúnjẹ tán jẹ, òun lòun sanwó kinní yẹn, party tí mummy Ọba Ńlá ṣe yẹn, wedding kinní wọn tán ṣe, òun lòun ṣe gbogbo ẹ̀. That was the reason why tí mo ṣe wò pé àwọn ti náwó ju, ó jẹ́ ń kúkú san gbogbo owó ẹ̀yin kí lorúkọ yín yẹn náà, ẹ̀yin olórí burúkú wọ̀wọ́wọ̀wọ́ people, tí mo fi sanwó gbogbo lace tẹ máa wọ̀ lọ sọ́dọ̀ ẹ̀, tẹ máa àǹkárá, gbogbo àǹkárá tẹ wọ̀, mo san. Mo tún fún yín lówó títí, mo tún fún yín lówó mọ́tò, owó télọ̀. Àlékò mi àtàtà mi máa bí yín. Ẹ jẹ́ àwọn nǹkan tó máa ṣe fún yín. Kò lè ṣe nǹkan kan fún yín, kò ní nǹkan kan. Á parọ́ fún yín náà pé ẹ máa parọ́ pé ẹ òun fún yín lówó pé kẹ́ lọ́ọ́ fi pààyàn. Excuse tó máa ń sọ nìyẹn. Kò ní nǹkan kan tó lè fún yín.
Kan oúnjẹ nìkan ó tún lé pẹ̀lú VAT.
Lizzy máa parọ́ gan.
Everybody tó wà ní èèyàn 30. My husband paid from his account.
Oh.
We did everything. We slept in that hotel. We paid our money.
Ee, ó lè sọ pé òun ṣe.
Mo bọ́ síta every time, máa tọ́ máa fọgbọ́n ṣèdí mi bí ìgbà táyé mo gbó lọ́wọ́ ẹ̀ òun àmọ́ òun ló help ẹ̀ náà. Mo gbọ́ tán ló sọ fún òun ló ń jẹ́ kí màá tọkọ mi lọ sí trip. Ó mọ ọdún tèmi ti ń travel ni. Ó lọ, tó bá lọ check sí, ó dàbí kó o profile mi kó tó wá máa o rò pé àwọn ìyá kan tèmi ń pa ni mí. Orí ẹ tẹ̀ wà náà tèmi ń pa ni.
Olórí burúkú ni Lizzy.
Ẹ lọ jókòó jọ, lọ jókòó.
Aṣé òun kọ́ ló ṣe kinní yẹn ṣá?
Ẹ̀yin èèyàn, ó dàárọ̀. Ẹ̀yin tí má bínú, ẹ má bínú.
Mummy, ẹ má lọ. Ah, ẹ̀yin èèyàn, ẹ má bínú jàre, ẹ jẹ́ kí màmá ìdúró, ẹ má ì tí ì lọ.
The insult is getting too much. Àwọn kankan tiẹ̀ wòye àti ẹ̀wẹ́ nìkan pé, "No, don't let me do it for this person." O ṣe rántí àná, o rántí nǹkan táwọn èèyàn ṣe fún ẹ, o tiẹ̀ rò pé this person has, o tiẹ̀ rò anything báyìí. Wọ́n rán wọn sí ẹni, wọ́n rán wọn sí ẹni, àwọn náà rán sí yàn. Ta ló rán ẹ sí wọn?
Gbogbo èèyàn ló ń ṣe àwọn ayé oníranù burúkú. Producer gbogbo nìkan náà ni gbogbo ọ̀rọ̀ social media báyìí, ó nìkan ni producer, ó nìkan ni director, ó ló máa direct gbogbo ọ̀rọ̀ ayé, ó ló máa direct, ó ló máa produce, ó ló máa sọ bó ṣe máa bẹ̀rẹ̀, ó ló máa sọ parí. Ó nìkan ni cast and crew, ó ló máa ṣọkùnrin, ló máa ṣọkùnrin, ló máa ṣe gbogbo ẹ̀.
Ayé ẹ̀ ti bàjẹ́.
Lẹ́sìn.
Olóṣì, shut up, I'm not talking to you.
My name is Obale Elizabeth. Stop ṣe bẹ́ẹ̀ tó gbáski. Godmother tó gbáski. Godmother tó gbáski.
Of course.
Confirmer godmother, pretty godmother. Lẹ́nu ẹ̀wọ́ lè sọ pé àwọn ìyá kan ẹni kan ibi. Gbé fọ́tò mi sẹ́gbẹ̀ẹ́ ti ìyá ẹ̀. Wọ́n máa sọ pé kí ni gbogbo ṣe wà ẹ̀. Gbé fọ́tò mi sẹ́gbẹ̀ẹ́ ti ìyá ẹ̀. I still have my mom. You saw my mom gbọ̀ngàn rí. Gbé fọ́tò ìyá mi gbé sẹ́gbẹ̀ẹ́ ti ìyá ẹ̀. Kò dẹ̀ gbé èèyàn tó tara ẹ̀ dìde kan wá. Kò stop your nonsensical story, everything. Máa pèlè super story every day, every day, turn around story.
Exactly. Kò lẹ́bí.
Miserable lady.
Ọmọ kò lẹ́bí.
Kò ṣe bẹ́ẹ̀. Mi máa sọ̀rọ̀ pé bá mi lọ́rọ̀ lẹ́nu. Tó bá ṣe wòye bíbá ẹ̀, the last banger we give to you.
Ẹ fún ìyá ìjẹ olórí burúkú ni. Olóṣì. Olórí burúkú.
Gbogbo everything gbọ́dọ̀ táwọn èèyàn tẹ́ ń sọ pé táwọn èèyàn.
Olóṣì. Ó ní ẹ àwọn ọmọ ọmọ mi ọba ńlá, wọn ò ṣe oríire, wọn wà successful. Èwo ló bí tó wà successful? Olórí ibú, olóṣì, abímọ máa wò. Èwo ló bí? Olórí burúkú tó fẹ́ sílé, olórí burúkú tó gbé sílé, bíríkì làlàtì ẹlẹ́nu já wáyà tẹ́pọ̀ orí ẹja ló wálé ayé ẹ̀ wá jẹ. Ṣó successful nu ayé? Ọmọ wo ni Làtí bí láyé ẹ̀ tó successful? Kò sí kankan nínú àwọn ọmọ tí Làtí bí ló successful nu ayé wọn. Olóṣì aláyé bàjẹ́. Làtí gangan òun ni gold digger, jingolo, ó lè ní Làtí, ó lè abímọ máwò ní Làtí. Gbogbo ọmọ tí Làtí bí láyé ẹ̀, sperm donor ni, sperm donor. Olórí burúkú ni ó kàn, sperm donor ni, kò sí kankan nínú wọn tó tọ́. Olórí burúkú Làtí tó gbé sílé, awálé ayé má ṣe rere. Mọ́mí ọba ńlá, ọkọ mọ́mí ọba ńlá, àwọn ọmọ ẹ̀ ìlú òyìnbó ló ti kàwé. Olórí burúkú Làtí tó máa dóbìnrin tó máa sọ pé ẹ Làtí ti dólé yìí, ó rán lọ sílùú òyìnbó. Làtí tó rán gbogbo obìnrin lọ sílùú òyìnbó, tó rán kankan nínú àwọn ọmọ ẹ̀ lọ sílùú òyìnbó, mọ̀ pé olórí burúkú awálé ayé má ṣe rere ní Làtí. Làtí làwálé orí ẹja wálé ayé má ṣe rere ní bíríkìlà Làtí. Làtí tó lè ṣoríire lé ayé, Làtí tó yẹ kí wọ́n ti fi pátá, wọ́n ti fi wọ́n fìlà fún pátá ni wọ́n fi wọ́n fìlà fún Làtí. Ó ṣe máa bá kú nìyẹn, àbákú láṣọ ewúrẹ́. Bí Làtí ṣe máa bá kú nínú gbèsè ayé ẹ̀ nìyẹn. Làtí tó lè dára, kò lè dára pin ọmọ bọ́tìnì aṣọ. Làtí ò lè dára bọ́tìnì aṣọ. Ẹni táyé ẹ̀ ti bàjẹ́, Làtí tí ò lè dá fún ọmọ lówó oúnjẹ. Olòṣì, olórí burúkú tó gbé sílé, àgbákò ọkùnrin, àgbákò ọkùnrin, olòṣì. Obìnrin, ọkùnrin ló máa ń gbé obìnrin sílé. Olórí burúkú ẹ ló gbọ́kùnrin sílé. Olòṣì tó ń bọ̀, ó ń bọ̀ láàárọ̀, ó ń bọ̀ lọ́sàn-án, ó ń bọ̀ lálẹ́. Ìwọ ló máa ra ṣẹ́ẹ̀tì fún, ló máa tún wá moustache ló máa fi sí, ó máa wá fẹ̀yìn, ó máa gan, ó máa gan ni. Olórí burúkú somebody. Àtijọ́ tó ti gbórí burúkú lórí burúkú ti fẹ̀yìn mú ẹ. Àtijọ́ tó ti gbó lórí burúkú ẹ, lórí burúkú ti fẹ̀yìn mú ẹ. Akọ́ṣẹ́jáyé Làtí ò dáa, kò lè san fún títí ó máa fi kú. Agánigàn ló wà nínú ìgbésí ayé Làtí tó transfer sí ẹ lára. Agánigàn yẹn nìwọ náà dẹ̀ ń ṣe káàkiri. Ó máa gánigàn kú ni. Olóṣì alágbàáyé.
Sọ wí kí ni èmi ò ní ṣe kí ni máa gbé bẹ́ẹ̀, but I will go to that compound, the church compound. I will show them. Ṣé nǹkan tí mi ò mọ̀? Wọ́n ní wọ́n mú lébi tí ìyá ẹgbẹ́ tó fi kú. Èmi ò ní, èmi ò gbé so, èmi ò, I don't give face story.
Yes o, I trust you.
Don't bring rubbish here. Ẹ jọ, ẹ lọ́jọ́.
Ó ti fún ẹ jẹ o, jẹ́ ká gbé sí ẹ. Olóṣì aláyé bọ̀. Ó wò bí màmá yẹn avoid òun, ó wò bí màmá yẹn avoid òun. Ìdí nìyẹn tó ṣe ń fún màmá yẹn jẹ. Ó wò bí màmá yẹn avoid òun. Olófo olóṣì. Nǹkan tó ń dùn lélẹ̀, nǹkan tó ń dùn lélẹ̀, ṣó yìí ló ń dùn. Gbogbo aṣọ tí màmá yẹn ń ta, òun ló ń dùn. Olóṣì alálẹ̀ express. Ó rí i pé màmá yẹn ti lọ, ó ti tó àṣírí ẹ̀. Àwọn pọ́ọ̀sì wèrè tó ń gbé kiri, AliExpress ló wà. Ó wà l'Ali Express, ó kún bẹ́ẹ̀ l'Ali Express, ó kún.
Lórí AliExpress, ó mọ àwọn tó máa jọ lójú, àwọn wèrè tó ń tẹ̀lé ẹ, ó ti yé ẹ. Àwọn wèrè tó ń tẹ̀lé ẹ àtàwọn alákìísà tó ń tẹ̀lé ẹ, ó ti yé ẹ. Àwọn ló máa jọ lójú, ó ti yé ẹ ń sìn. But àwa mọ̀ pé AliExpress ni ó wà ń bẹ̀. Àmọ́ bẹ́ẹ̀ gbé wá sórí social media pé kò yé ẹ ń sìn ẹ. Láti jẹ́ ọjọ́ ìṣó ti fún kankan nínú wọn ní 10 million tó fún wa? Ó ti fún anybody tó ń tẹ̀lé ẹ? Àwọn olè, àwọn òró jẹjẹ. Ó ti fún anybody tó ń tẹ̀lé ẹ ní 10 million? Olóṣì. Àwọn tó believe ẹ pé o fún wa ní £9,000, ó ti fún wọn ní £9,000? Olóṣì, àwọn èkó eégún, olórí burúkú èèyàn ló máa believe ẹ. Bó ṣe lọ jalè ní Thomas John nìyẹn, tó ṣe lọ jalè ní Ìdúmọ̀tà, tá a sọ fún ẹ pé kí ló dé tó lè tọwọ́ bọ receipt yẹn kó gbé jáde. Mo ní fún mi ní receipt yẹn kó clear, ká rí owó tó san gangan. Ó ní kí n kàn fi wọ̀n wọ́n bẹ́ẹ̀. Mi ò fi wọ̀n wọ́n o, mi ò fi wọ̀n wọ́n rárá rárá rárá. Z-Dog ló padà kiri yẹn kò ò lè kọ́ bọ̀. Nítorí ẹ̀ làwọn ọlọ́pàá ò ṣe clear, nítorí ẹ̀ làwọn ọlọ́pàá ò ṣe gbé àwọn people yẹn lọ sẹ́wọ̀n, lọ́ ṣe release gbogbo wọn, lọ́ ṣe release gbogbo wọn. Ló sọ pé mummy Rosula òun ló gba gbogbo wọn sílẹ̀, pé mummy Rosula ló gba gbogbo wọn sílẹ̀, pé Ìyábọ̀ Òjó ló lọ bá wọn sọ̀rọ̀, because Ìyábọ̀ Òjó mọ gbogbo wọn. Ọ̀rẹ́ Fọlá, lady tó sọ pé ó yọ fìlà lójú ẹ, ó yọ aṣọ lójú ẹ, ó ní ọ̀rẹ́ Fọlá ni. Ẹ mọ voice ẹni tí ó máa ń bá sọ̀rọ̀ nínú tí voice ẹnìkan tí Fọlá bá sọ̀rọ̀ tó pè ní ọ̀rẹ́ Láti, tó ń play voice note yẹ, ìyàwó bọ̀bọ̀ yẹn ni. Ó sọ pé ìyàwó bọ̀bọ̀ yẹn òun ló yọ aṣọ lójú òun ní Ìdúmọ̀tà. Màá gbé fọ́tò gẹ̀ yẹn síta. Ṣó ti yẹ yìí sì the receipt yẹn wọ̀n wá? Tó bá yẹ pé tóòtọ́ ló sanwó, fi receipt yẹn wọ̀n wá. Tóòtọ́ làwọn people yẹn ti máa pè é, but àìbìkítà ẹ òun ló jẹ́ kán kígbe olè mú ẹ níbi tó lọ yìí. Wọ́n ti máa pè é, ó máa ignore wọn ni. So many, so many customers, voice note wọ́n kún bí kò yé ìyá ẹ, tó máa sanwó fún ẹ tó ní send ọjà wọn. Wọ́n máa bínú báyìí sí mi ni. Ò ní send ọjà wọn, wọ́n máa ti sanwó for long. Wọ́n máa wá bá mi, èmi ni máa ṣẹ̀ṣẹ̀ resolve ẹ̀ pé no, you don't do that, you have to send their market, send ọjà wọn. Tí o bá ní ọjà yẹn, dáwó wọn padà. Better kó dáwó wọn padà. Ò ní gbowó àwọn ènìyàn kó má fẹ́ send wọn. Àìmọye customer tó send ọjà wọn tó ti jí owó wọn gbé, àìmọye. O lè wọ́n fẹ́ di, o fẹ́ di speaker so that wàá lè máa rí owó wọn kó jọ, wàá lè máa rí owó wọn gbà. Ó bí ọmọ mi ọba ńlá wáyé, á fún ìyá ẹ jẹ, á fún ìyá ẹ gbẹ. Olóṣì, ìyá ẹ sọ̀sẹ̀ sínú ayé, òun ni ìyá ẹ kú sínú ilé àlàpà. Mọ́mí ọba ńlá máa fún wa ládìrẹ́sì ibi tí ìyá ẹ kú sí. Ọlọ́run, a máa lọ síbẹ̀ báyìí tá a máa ṣe fídíò. Ó ti mọ̀ sínú season film, Chinese film ni. Ìyá ò ní dúró wò tán, wàláì. Ayé ìyá ẹ máa ti àwọn òye ẹ, inú ìbànújẹ́ ló máa wà tọdún yìí máa fi tán. Kò yé ìyá ẹ. Gbogbogbò àwọn premiere tó ń ṣe Nollywood celebrity gidi, kò yé ìyá ẹ, gbogbo wọn ló ṣe premiere. Kò sẹ́ni kankan tó pè é síbẹ̀. Kò sẹ́ni tó fẹ́ bá ò lè ṣe, kò sẹ́ni tó fẹ́ bá elépè elépè, kò sẹ́ni tó fẹ́ bá ẹni tó ń lo bàbá lábúlé, kò sẹ́ni tó fẹ́ bẹ́ẹ̀ ṣe. Everybody dey cancel your life. Gbogbo èèyàn ló cancel ayé ẹ pátápátá. Kò yẹ. Àwọn ọkùnrin nínú Nollywood celebrity, wọ́n ṣe premiere, àwọn pè é síbẹ̀, wọ́n invite yẹ. Fọlá of all people, Fọlá tẹ̀sán pé kò lè jẹ́ èèyàn nínú ayé, Fọlá tí gbogbo yín bú lórí social media yìí, kò yé ìyá ẹ. Ó mọ àwọn tó kọ́kọ́ gbé Fọlá wá, àwọn ọmọ ayé ló kọ́kọ́ gbé Fọlá wá tán bá wa sọ Fọlá dọ̀yàn. Kò yé ìyá ẹ. Àwọn ló bá wa sọ Fọlá dèèyàn lọ́jọ́ tèmi, àwọn ló sọ dèèyàn tó máa ń wá àwọn tó máa fún ní credibility. Àwọn ló máa fún ní credibility pé àwọn ló gbé Fọlá wá, àwọn ló jẹ́ kí ilé ayé Fọlá da. Kò sẹ́ni tó mọ ẹni tó ń jẹ́ Fọlá tó bá gbé Fọlá wá sórí social media. Orí ní ìgbésí ayé Fọlá ṣe wá da, ìgbésí ayé Fọlá, wọ́n ń gbé Fọlá, Fọlá, Fọlá ní ọjọ́ tèmi, wọ́n ń pè sí premier Nollywood celebrity. Ó ti rí ìgbésí ayé ẹ̀. Ìwọ tó wá ga nínú ayé, tó fi gbogbo ilé ayé ga, tó sọ pé ó gánú ayé, ẹsẹ̀ gùn, kíní kan wà lẹ́sẹ̀, ìgbésí ayé ẹ̀ wọn ò máa pè é kọ́ mọ́ láti fún ẹ ní sheet of paper, wọn ò fún ẹ.
Wọ́n ń fún ní Fọlá. Oh my God, actress for, ẹ bá mi kọ síbẹ̀, actress Fọlá Tinubu, actress Fọlá Tinubu, the Nollywood celebrity. Kò sẹ́ni tó bá jà táyé wọn ò padà dá, ayé wọn padà dá ni. Òye ìyá ẹ̀. Àwa tó yẹ pé ní week yìí lásán, pọ̀mọ́ tá ti nìkan tà nínú week yìí, 4,000 kg ni. Ó má many pieces tó jẹ́, ó má many pieces tó jẹ́, ó má many pieces tó jẹ́. Ní àná tó jẹ́ Friday, ìjọ Friday lásán, pọ̀mọ́ tí mo tà lánàá ní Friday lásán, ó kọjá 30,000 pieces ní àná nìkan. Ní àná nìkan tí mo fi wọlé lóru, ó kọjá 30,000 pieces. Mo gbé sí ayé ẹ bó ṣe wá tí àwọn ìgbésí ayé ẹ ó dùn mọ́ mi gan wà láì. A tún lọ lọ́la o, a tún lọ lọ́la, kò yẹ ẹ́. Pọ̀mọ́ tó yẹ pé tá a bá ṣe sales, twice la máa ń gbé wá nínú one month. Ìgbà tá a wá ń ṣe sales, pọ̀mọ́ tá a wá ń gbé wá láàánú, pọ̀mọ́ tá a máa ń gbé wá nínú one month, òun là ń tà ní ọ̀sẹ̀ kan. Òun là 2,000 kg la máa ń, 4,000 kg la máa ń tà nínú one month, òun là ń tà lọ́sẹ̀ kan. Kò tí ẹ̀ wọ ọ̀sẹ̀ kan gan. Oh my God. Láàárín ọjọ́ 2, tá a bá gbé pọ̀nmọ́ 4 kg wá, 4,000 kg wá sínú UK, ó máa tán láàárín one week, ó máa tán kíákíá. Kò yé ìyá ẹ̀ olóṣì. Inú mi dùn pé mo kúrò lẹ́yìn wèrè. Inú mi dùn. Olórí burúkú, ó máa fọwọ́ bògo mọ́lẹ̀ ní olóṣì, ẹni tí ò lógo, olórí ibú, olòṣì ẹ̀dá. Inú mi dùn páyé ẹ̀ bàjẹ́. Nǹkan tó ń dùn, nǹkan tó ń dùn lélẹ̀, ó dùn ẹ́ ẹ́. Àwọn tó ga gangan nú ayé lélẹ̀, àwọn eléyìí ga, ó pẹ́pẹ́ wọn. Màámi, mọ́mísí ẹ̀, I love you jọ. Ṣayé ẹ̀ kárí go. Ẹ̀ gbogbo MHM, gbogbo MHM students, kẹyà wà lẹ́yìn mọ́mí ọmọ ńlá ni o, kẹ fún Lizzy jẹ dáadáa. This is our mommy. Ìyá làwọn eléyìí, ìyá tó máa ń dúró tí èèyàn. Ọlọ́ọ̀, ìyá lélẹ́yìí, ọlọ́ọ̀ wá gbọ́. Ọlọ́ọ̀ yóò sàfihàn ọlọ́ọ̀. Tẹ́ bá mọ àdúrà àwọn customer tí mo block, ẹ mọ̀ pé ó máa ń wà lórí fóònù pẹ̀lú mi ni, ó ti yé yín sìn, tá a máa ń sọ̀rọ̀. So customer tó bá wó máa gbóhùn yàn. Wọ́n ní, "Ah, kò láìkò òun bá ń block ẹ̀."
Hello. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time tí mo bá dé báyé.
Àfi bíi pé wèrè lògùn Èmi tí mo ọjà tó jẹ́ pé public
Èmi ọmọ yín mà tún ni. Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá nation. Èmi ni mo tún ṣe sàlámù àlékún sí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.
Tí mo wà
Gbogbo ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, gbogbo ẹ̀yin ọmọ kọlẹ̀ káàárọ̀ àjíire. Ah, ó lẹ́tìkẹ́, ó lágbára yeye. MHM náà fakọyọ, àwọn náà gbé wa débẹ̀. Aṣáà ń gbọ́ gbàsgbòsí lọ́tún lọ́sì. Kí ló dé? Kí ló dé? Kí ló lè tó báyìí? Ẹ jẹ́ mo fẹ́ ṣe ẹ̀fẹ̀ ní o. Ẹ ti mọ̀ pé mi máa ṣẹ̀fẹ̀ lọ́ máa fọwọ́ lọ́rọ̀ gbá mi gé lẹ́nu. Ṣé no be juju be that? No be juju be that? Ẹ wò wọn nígbà tí mò ń sọ, I will keep on repeating myself because ọmọ àgbà ni mí. Mo lógun social media níbẹ̀rẹ̀ kò lópin. Tógun social media bá ti dé báyìí, tẹ́ bá ń gbọ́ no going back, no go area, no go area lógun social media. Ogun social media dàbí ogun abániwọ́rọ̀ bá àrídá. Ìwọ tó bá ń wá ọ̀rọ̀ tó rí ọ̀rọ̀ dá, lọ tẹ́rí sí ogun social media. Ìwọ tó bá ń wá ọ̀rọ̀ tó rí ọ̀rọ̀, àbí ìwọ tó ń wá ẹjọ́, lọ tẹ́rí sógun social media. Ṣé lọ́rọ̀ social media, òun ló yẹ káwọn lọ́ọ̀yà kọ́ máa fi gbàdúrà. Ẹ mọ̀ pé àwọn lọ́ọ̀yà, àwọn ló máa ń bẹ lọ́wọ́ ogun ẹjọ́, ogun ẹjọ́, ogun ẹjọ́, ogun ẹjọ́, ogun ẹjọ́ ló máa ń fojoojúmọ́ wá ẹjọ́ bí ẹjọ́ bí ẹjọ́ ló máa ń ṣe àwọn lọ́ọ̀yà. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀rọ̀ bí ẹjọ́ bí ẹjọ́ kò ń tán nínú ọ̀rọ̀ lọ́ọ̀yà. Ṣé wá rí lọ́ọ̀yà tí ò bá rẹ́jọ́ rò, lọ́ọ̀yà tí ò rí kóòtù lọ, lọ́ọ̀yà tí ò rí iṣẹ́ agbẹjọ́rò ṣe, tí ò dẹ̀ rogun ẹjọ́, Kó máa bọ̀ wá sórí social media, kó wá di fracas, kó kàn ṣe live show ẹyọ kan, kó jọ ìfracas, bóyá kó dárúkọ Alájà Lizzy, kó ṣe show fún wọn, àbí kó dárúkọ Mama Esabod, kó ṣe show fún wọn, àbí kó dárúkọ Ìyá Ọba Ńlá, kó ṣe show fún wọn, àbí kó dárúkọ Àbíkẹ́ Jagaban, kó ṣe show fún wọn, àbí kó dárúkọ Tóbọ́lá. Ó ti rógun ẹjọ́. Àwọn wo ló tún wà bẹ́ẹ̀ náà tó jẹ́ pé ó lè ta sí tó máa fi rógun ẹjọ́? Mo ti dárúkọ èèyàn mélòó sí: Auto Bola, Mama Esabod, Alájà Lizzy, Mama Ọba Ńlá àti tátúndínà Àbíkẹ́ Jagaban, ẹ Yèyé Bẹ́wàjí Ọ̀kín of Ìtòríland. Ẹ o, àwọn márùn yẹn. Ẹjọ́ ta ló tún kù tó jẹ́ pé èèyàn tó bá ṣàwọn ogun ẹjọ́, tí ò bá rógun ẹjọ́, kó lọ ṣe show? Wọ́n kàn ra tán fóònù ẹ, ṣe live show báyìí, kó wá bẹ̀rẹ̀ sí ní bú, dárúkọ yẹn yọ̀kan nínú wọn. Tó bá ti wá dárúkọ wọn yẹn, wọ́n á máa ṣe níṣe tó jẹ́ pé wọ́n á máa ránṣẹ́ sáwọn tó tẹ̀lé wọn, àwọn fans wọn àtàwọn speaker tó wà lẹ́yìn wọn, because gbogbo wọn yẹn lọ́ ní fans títí wọn lọ́dẹ̀ ní speaker. Kó wá máa dárúkọ gbogbo wọn one by one, kó máa dárúkọ àwọn fans wọn, kó máa dárúkọ àwọn speaker tó wà lẹ́yìn wọn. Wàláhì, ó ti rógun ẹjọ́, ogun ẹjọ́ ti bẹ́ẹ̀ lálejò, ó ti rúgí oyè. Wàá rojọ́ títí Jésù ò fi dé. Ẹ rí pẹ́jọ́ tó wà lẹ́yìn sí, wàláì, 5 years to this time, ṣó lè tàn ṣá? Ìbéèrè ni o, because tó bá ṣe ń pàkọ́ báyìí, ìmí àtúnjáde. Ẹ wo ẹnu gbọ́ mẹ́ta yìí sí láti ẹ̀ṣẹ̀ wò pé à ogun yìí ó dà ìpọ́nlọ́hún tí bá wa paná, ó ti lọlẹ̀ díẹ̀díẹ̀ o. Àfi bí godmother bọ́ ṣe ṣáná sí loud. Kí ni godmother ṣáná sí loud? Àwọn tó tẹ̀lé godmother, àwọn yẹn náà tún ṣe kí ni? Wọ́n gba, wọ́n yọ cup tí. Báwọn yẹn ṣe yọ cup tí báyìí, àwọn tó tẹ̀lé goddaughter, àwọn náà ṣe kí ni? Wọ́n gbé gèlè tí ló bá di gbàsìgbòsì, ló bá tún loud gidi, ló bá dàbí ìgbà tó ń ṣáná sí petrol ní petrol bá dẹ̀ ń jó lọ lẹ́lẹ́lẹ́ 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 ní petrol kọ̀ kò kú o. Ta ló fẹ́ bá wa paná? Ẹ jẹ́ bá wa ké sí panápaná, ẹ bá wa ké sí panápaná kó wá bá wa paná yìí o. Ṣé ipa panápaná gan lè ka? Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ akẹ́kọ̀ọ́, ẹ̀fẹ̀ yìí kọ́gbọ́n, ẹ̀fẹ̀ yìí kọ́gbọ́n, ọgbọ́n ni ẹ jẹ́ akọ́. Ẹ má jẹ́ ká gbọ́ ká sọ etí nù. Ẹ má jẹ́ ká gbọ́ ká máa dúdú, ká máa jó, ká máa sọ pé yes, ẹ là ló mú wọn, lọ ló mú wọn. Kí ló jẹ́ lọ ló mú wọn? Àbí wọ́n gba Sátánì láàyè? Ọlọ́run ò múyàn, Ọlọ́run ò múyàn. Àfi ìkà ẹni bí ènìyàn nìkan lọ́lọ́run máa ń mú. Èèyàn tó bá jẹ́ ẹni bí tó ń ṣe bí nínú ayé, tó jẹ́ ìkà pọ́nbélé, òun nìkan lọ́lọ́run máa ń mú. So ẹ má jẹ́ ká rí nìrí wípé Ọlọ́run ló mú wọn. Ẹ wo, ẹ jẹ́ àmọ́ ṣe dáadáa. Lady K Ìfẹ́ Olúwaṣọ lórúkọ tètè mi, the baby of Yorùbá Nation. Ẹ wo, ọjà ti dé, àwọn new new arrival, aṣọ ready to wear ni, kò nídìí pé ẹ wá tailor kiri. Ẹ jẹ́ bá mi ṣí ẹ o, ẹ ní dààmú o. Gbogbo ẹ̀yin onínú rẹ, ọlọ́kàn rẹ, abiyamọ gidi tẹ́ ẹ wo program mi, tẹ́ ẹ like bí mo ṣe ń gbé wá yìí, tí mi ò bá wọn tẹ́rí sí kálẹ̀ lómi náà ti ní à òun ni ti Paul, òun ni tàpólò àti tẹ́rí sí, tí Lady K ò bá wọn tẹ́rí sí, tí mo ra máìdí lẹ́nìí mi, tí mo kàn fi ṣe fèyí kọ́gbọ́n. Ẹgbẹ́ bá ń ṣe ètò mi, ẹ bá mi tẹ top up like, ẹ bá ń polówó ọjà. Ìpolówó ọjà ni o fẹ́ni tó fẹ́ raṣọ ready to wear. Hamilton ni mo wà ní Canada. Ready to wear, any style, any latest style tó ready nísìn, just call me. Ẹ máa rí nínú ṣọ́ọ̀bù ayére inú yàrá mi yìí, ẹ máa bá ń bẹ̀. Ṣé damask ni? Ṣé àwọn àǹkárá mix colour lóríṣi méjì ni? Àbí àǹkárá mix with aṣọ òfì? Àbí àǹkárá mix with lace? Àbí aṣọ òfì àti àǹkárá lóríṣiríṣi? Any mix. Mi ò lè sọ iye style tí mo ní tó jẹ́ àǹkárá àti aṣọ òkè. Mi ò lè kà á pé iye style báyìí ni mo ní, iye design báyìí ni mo ní nínú nǹkan tẹ́ ọ̀rá wò yìí. Ó pọ̀, ó pọ̀ yẹ́yẹ́. So ẹ jẹ́ wá ra aṣọ ọdún. Express ni màá fi bá yín send. Any country ni mo send sí o. Kò sí country tí mi ò kí ń gbé lọ o. Any country, mo wà available fún yín, màá bá yín send ẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ patronize mi, ojú òní tì yín. Mi ní wá ayé tí ẹ̀ ní dààmú, ẹ̀ ní báráyé fọwọ́ tì. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní kángun sílé wa o. Ẹ má wàá gbàgbé product iléeṣẹ́ tí yan Natural Herbal. Gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ̀ jẹ̀dí ò máa kọ̀wé o, jẹ̀dí ò mọ mummy, kò mọ brother o, kò mọ sister o. Ẹ tètè wá ra àgbo jẹ̀díjẹ̀dí níléeṣẹ́ TL Natural Herbal. Ẹ wá ra àgúnmu manpower.
Ẹ wá ra àgúnmu diabetes, ẹ wá ra ti flat tummy, ẹ wá tún body yìí ṣe. Ẹ má jẹ́ kó máa body shame yín, ẹ má jẹ́ body shame yín o. Bẹ́ẹ̀ bá wá ṣe ń lo àgbo tẹ́ fi ń ṣe kíni, tẹ́ fi ń maintain stature yín, kẹ́ tún wá lo body cream tó dáa níléeṣẹ́ Danari Skin Care. Iléeṣẹ́ Danari Skin Care yẹn ṣáà ti pè mí lórí WhatsApp number kẹ́ ti sọ ohun tẹ́ fẹ́. Ẹ rí mi bí mo ṣe ọ̀rá ń glow. Èmi èyí ló fi ta ìsìn tọ́nà globe pé ṣe nìkan ló wà ní yàrá tẹ̀ ń wò yìí. Ọdún ẹ̀ sì jì sí mi, àárín náà ló wà. So ẹ pè mí, ojú òní tí yìí mi ní wá yín tì. Ẹ wá bá mi rajà. Gbogbo àwọn nǹkan tí mo bá wọn polówó àtàwọn ètè mi gangan tà, gbogbo ẹ̀ ló mú yes. Ẹ̀yin tẹ́ bá need the spiritual items, lọ́fíńdà, ọṣẹ, oil, oyin original, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra African food, ọdún ti dé, ẹ wá ra rice ọ̀fadà, ẹ wá ra ẹ̀gúsí, ẹ wá ra ọ̀gbọ̀nọ̀, ẹ wá ra irú, ẹ wá ra poundo yam, ẹ wá ra semo. Mo ní semovita, semovita 5 kg wà. Ẹ jẹ́ bá mi share ètò yìí tó dùn ní ló pọ̀ lọ́rọ̀ ẹni. Kò síbi tí mi lè deliver sí o. Tó bá jẹ́ Canada ni, tó bá gba ibi tí mo lè wọ mọ́tò tí mo sáré gọ́ bọ́ọ̀sì méjì pápápá ni, tí bá ti mú Presto card mi tẹ̀ sójú ẹ̀ pàmpámpám, mo ti wá deliver fún yín, mo ti padà sílé mi títí tọ́lọ́wọ́ fi ṣọkọ̀ tá a mọ̀ fi wá deliver. So ẹ pè mí kí wá bá mi rajà. Ojú òní tí mi ní wá yín tì. Ẹ ṣeun gan. Lágbára Ọlọ́run, á tún fi ayọ̀ àti ìdùnnú àtúnfi pàdé. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ tán notification bell yín. Ẹ lè máa gbádùn àwọn program Lady K ní ọlọ́kan òjọ̀kan. Ire o, ó dàbọ̀.